Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ fún ohun tí o ṣe àti ohun tó tún ṣe láàrin wa láàárọ̀ yìí. A dúpẹ́ fún ààbò àti ìpamọ́, ojúrere àti ìrànlọ́wọ́. A dúpẹ́ fún àtìlẹ́yìn. Agbẹ́kẹ̀lé yín pé ẹ ṣe ń tó dáa láàárọ̀ yìí. A gbàgbọ́ pé ẹ ṣe ìyanu láàárọ̀ yìí. Ọlọ́run, mo gbàdúrà pé kí ẹ bójú wolẹ̀ láàárọ̀ yìí, kí ẹ tán gbogbo àìní olúkúlùkù àwọn tó wà níbí. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀mí tó ń ṣiṣẹ́ òdì, agbára tó ń ṣiṣẹ́ òdì, ìjọba tó ń ṣiṣẹ́ òdì, mo pa láṣẹ, ẹ jáde kúrò nínú ayé àwọn yẹn lórúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ di àwọn èèyàn mọ́lẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Jésù ó tú yín sílẹ̀ lórúkọ Jésù. Àyà ó pa àwọn àjèjì ẹ̀mí, ìbẹ̀rù bojo náà fi sá jáde kó mi kọ́ lọ́ fún wọn. Gbogbo bí ẹ̀mí kẹ́mi ti ń yọ yín lẹ́nu lójú lójú ayé, lójú àlá, ó yá, jáde lórúkọ Jésù. Ẹ̀rù ó bà àwọn ọ̀tá yín láàárọ̀ yìí. Wọ́n fa ayé yín sílẹ̀, wọ́n fa ọmọ yín sílẹ̀, wọ́n fọkọ yín sílẹ̀, wọ́n fa aya yín sílẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Ògo ni forúkọ Olúwa, torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí, níbi tí ìran mi kò dé rí fún rere. Mo gbàdúrà pé gbogbo apáta á dé ilẹ̀ ìlérí wa. Mo ní á débi tí àyè ó ti gbà wá. Á débi ìmúṣẹ ìran wa. Ẹni tí ayé ń bá jà, tàbí tí ọ̀tá gbógun tì, tàbí tí ogun kan tàbí ọ̀kan ọ̀jọ̀kan ń jà á, mo fẹ́ sọ fún ọ pé láàárọ̀ ìpò bọ̀ pẹ̀lú ipá àti agbára Ọlọ́run, ó bọ̀ ọ́. Tí ẹni kò gbàgbọ́, tí ẹni kò ṣetán láti bọ́, tí ẹni kò gba ìran pé mo fẹ́ bọ́, mo fẹ́ rọ́nà lọ, mo fẹ́ káyé mi kó nítumọ̀, mo fẹ́ rí nǹkan kan ṣe nínú ayé yìí fún rere. Ìran ni. Tó bá ti gbà náà yẹn, wà bọ́ láàárọ̀ yìí. Tó bá ti gbàgbọ́, wà bọ́ láàárọ̀ yìí. Tó bá ń sàmì àdúrà bá a ṣe ń sọ̀rọ̀, wà bọ́ láàárọ̀ yìí. Agbára tọ́ta ń lò kò tó nǹkan, ṣùgbọ́n máa ń dẹ́rù báyàn. Ìjọba òkùnkùn kò tó nǹkan, ṣùgbọ́n wọ́n máa ń dáyà fóyàn. Ẹ̀mí tí èṣù ń lò láti bá ti èèyàn jẹ́ kò lágbára, ṣùgbọ́n ó máa ń halẹ̀. Tó bá halẹ̀, ẹ̀rù ọbẹ̀ èèyàn. Ṣùgbọ́n Jésù fẹ́ dúró tì ọ́ lónìí. Ó fẹ́ bí ogun ayé wò lónìí. Ó fẹ́ ṣẹ́ gbogbo ogun rẹ. Ẹnìkan tí ìbẹ̀rù Jésù, téèyàn bá rí ní tó le, yóò bẹ̀rù. Ẹni tí ń gbénú wa, òun ló tóbi ju ẹni tí ń gbénú ayé lọ. Onímọ̀ ń dojúkọ sòrò, onímọ̀ ń yanjú ẹ̀. Bọ́ tó bá ní Jésù, tó dẹ̀ nífẹ̀ẹ́ Jésù, tó dẹ̀ ń ṣe tiẹ̀, kò ní jẹ́ kẹ́rù ọ̀bẹ ẹ̀. Ntáyé rí ó ṣe, ìhàlẹ̀ tán rí ó halẹ̀, agbára tán rí ó lò, kò ní jẹ́ kẹ́rù ọ̀bẹ ẹ̀. Ẹ̀rù ọ̀dẹ̀ ní bọ́ọ̀ lórúkọ Jésù. Matthew orí ìkarùn-ún, ìrètí Matthew orí ìkarùn-ún, ìrètí Matthew orí ìkarùn-ún.
Lénìí, mo bá sọ̀rọ̀ lórí kókó yìí: ìrìn àjò tuntun sí Jerusalem. Ìrìn àjò tuntun sí Jerusalem. Mátì orí 5 ẹsẹ̀ 1 láti bẹ̀rẹ̀. Ìrìn àjò tuntun sí Jerusalem. And then, ta ló ń rìnrìn àjò? Ta ló ń wá lọ Jerusalem? Ìwọ àtèmi ní ń wá lọ. And then, Jésù tí mo ń lọ Jerusalem ti pẹ́, ṣùgbọ́n ìrìn àjò eléyìí yàtọ̀. Ìdí ni pé ó ń lọ síbẹ̀ láti lọ yanjú ogun ayé àwọn èèyàn. Kò lọ síbẹ̀ láti lọ wàásù, kò lọ síbẹ̀ láti lọ ṣe ohunkóhun ju pé àwọn kan wà tí a ti dè mọ́lẹ̀ bí ẹrú, ó fẹ́ lọ tú wọn sílẹ̀. Gbogbo ìgbà tó bá gbọ́ pé Jésù ń rìnrìn àjò, ó ní ìdí tó fi máa ń lọ. Gbogbo ìrìn àjò tó bá rìn ní máa ń jẹ́ ìrìn àjò ìmúláradá, ìwòsàn, ìdáǹdè, ìtúsílẹ̀. And then, bí Jésù máa ń lọ nírìn àjò, ó máa ń jẹ́bi tó le gan. Tó bá rí Luke orí 19, tó bá wo ẹsẹ̀ 1, wàá rí pé Jésù ó rìnrìn àjò lọ síbo? Jẹ́ríkò. Kí ló lọ sí Jẹ́ríkò? Àti pé kí ló ń wá lọ Jẹ́ríkò? Ṣé ẹnjìníà yẹn wà ń bẹ̀? So ó ń lọ Jẹ́ríkò, kíní kan ń dún mọ̀ bóyá wọ̀ gbọ́n tiẹ̀. Ó ń lọ Jẹ́ríkò, kí ló lọ sí Jẹ́ríkò? Àti pé kíní ń wá ní Jẹ́ríkò? Kò lọ wọ ará ilé ẹ̀, kò lọ wọ ẹbí ẹ̀, kò lọ wọ ẹnìkankan. Ó fẹ́ lọ dá àwọn kan nídè ní Jẹ́ríkò. And then, ìrìn àjò kan ló tún wá rìn sí Jerusalem. Iṣẹ́ tó fẹ́ ṣe ń bẹ̀ náà ni pé ìdáǹdè. Sọ pé ìdáǹdè mi ti dé. Ìwọ lẹni tá à ń wá lọ Jerusalem. Ẹni tí ń wọ́ lọ ní Jésù. Iṣẹ́ tó dẹ̀ fẹ́ ṣe ni pé kó yanjú gbogbo tó difficult, tó le, tó rò pàdé àṣetì, yóò wọ ọbẹ̀ lọ, yóò yanjú ẹ̀. Tí wòlíì ṣe tì, o ti lórí òkè, o ti lọ pẹ̀tẹ́lẹ̀, wọn ò rí ṣe. Jésù ní òun máa tọ̀ yín wá sí Jerusalem. Òun ó wá síbi ìṣòro yín wà, òun ó dẹ̀ yanjú ẹ̀. Òun ó wá bí ìpèníjà yín wà, òun ó dẹ̀ yanjú ẹ̀. Òun ó wá bí wọ́n ti fi ọ́ bú, tí pásọ̀ ti gbàdúrà gbàdúrà, tí wòlíì ti gbàdúrà gbàdúrà, tí fi bú òkú olórí rẹ, òun ó wá bí wọn àmú kúrò. Sọ mọ̀ pé àwọn kan máa wá Jésù wá. Jésù onínú rere ni, èèyàn gidi ni. Ọlọ́run ni, ẹni tó lágbára ni, ẹni tó fira rẹ̀ wé ènìyàn, tó dẹ̀ ń ṣe bí ènìyàn, tó jẹ́ pé nínú ẹ̀mí ó ju èèyàn lọ. Ó wá wọn lọ ni, because ó nídìí tó fi wá wọn lọ. Ẹni tó fẹ́ lọ sẹ́yà ńlá yẹ̀ yìí kò lè dárìn, kò lè dára gbé, kò lè kú omi ọkàn. Ayé lè ti gbàgbé rẹ̀, àwọn ọ̀rẹ́, àwọn òbí, wọ́n lè ti gbàgbé rẹ̀. Jésù ọ̀wọ̀ wa bẹ̀ bá wa. Ẹnu rẹ̀ mọ̀ lé tókè kó o lè sọ̀rọ̀ tá yóò gbọ́, ṣùgbọ́n Jésù ọ̀wọ̀ wa bẹ̀ ọba wa. Ayé ò mọ bí wà mọ́. Olóore odò wíwá tì ó kàn tí ẹ̀ rí wọn mọ́. Wọ́n ń sọ pé kí làwọn fẹ́ fi ọ́ ṣe. Aláàánú máa dìde nítorí ẹ̀ lẹ́nu. Kò síbi tó rí ọmọ gbé, ìbá àṣàkùfò, ìbá ṣe láníba, ìbá ṣe lámìíní, ìbá ibikíbi tó rí ó jẹ́nu gbó, tó lóore bá ti dé, aṣàwárí rẹ̀. Àwọn tí Jésù wá lò lo handset, kò dẹ̀ sí WhatsApp, kò sí kọ́, kò sunset tán lè lò, kò sí landphone. Òṣì gan ti gba gbogbo nǹkan yẹn lọ́wọ́ wọn ò ní. Ṣùgbọ́n Jésù bàbá sọ fún un látọ̀run pé dìde, àwọn ọmọ rẹ kan ń jìyà bí ẹrú, o gbọ́dọ̀ wá wọn lọ. Ìyà ń jẹ àwọn ọmọ rẹ, wọ́n ti mú wọn lẹ́rú, o gbọ́dọ̀ wá wọn lọ. Àwọn ọmọ rẹ, àwọn pásọ̀ sọ wọ́n dìjẹ, o gbọ́dọ̀ wá wọn lọ. Àwọn ọmọ rẹ, àwọn wòlíì ti sọ wọ́n di tatapupu, o gbọ́dọ̀ wá wọn lọ. Wọ́n ti sọ wọ́n di mọ́ṣíìnì tí wọ́n ń ṣèfín lóko wá ń gbà yẹn. Tó bá ti start ẹ̀, Suzuki táyà àtijọ́ á ṣèfín dì í. Wọ́n ti sọ wọ́n dà bẹ́ẹ̀. Wọ́n ti bà ayé àwọn obìnrin jẹ́, àwọn wòlíì ti bà ayé wọn jẹ́, àwọn pásọ̀ ti bà ayé wọn jẹ́. Jésù tó ní wá wọn lọ báyìí. And then Ọlọ́run kan rò pé ṣé mo ráàyè sá àwọn áńgẹ́lì tí mo ránṣẹ́ láti lọ bí etí omi yẹn kọ́ ní ìṣù báyìí. Ìyẹn kọ́ ni wàhálà bọ̀tọ̀ ẹnìkan wà mẹ́ ti gbé rẹ ti dọ́dọ̀ mi. Jésù ọ̀yá dìde, Wá wọn lọ. Ìwọ lè rí kan lórúkọ Jésù. Kò síbi tó lóore ò lè wọ́ ọ dé. Kò síbi tálàánú ò lè wọ́ ọ dé. Kò síbi tó lùrànlọ́wọ́ ò lè wọ́ ọ dé. Àdúrà ló máa gbà láàárọ̀ yìí. Wàá dẹ̀ fetí sọ̀rọ̀ Ọlọ́run, á wá jọ gbàdúrà. Ìyanu ó dẹ̀ ṣẹlẹ̀. Gbogbo bí tá a fi ń pamọ́ sí tọmọtọmọ, ọmọ yín rìn kiri, wọn mẹ́fẹ́ fẹ́ gbégbà. Ẹ tún send owó sọmọ yín kó fi jẹ lẹ́yìn tó ti jáde school, tó ti kọ́ sí ọwọ́, tó ti ń ṣe business. Òpin dé balẹ̀ ni o. Gbogbo àwọn tó ń ṣe ń lóore, Ọlọ́run ó fi wọ́n hàn yín lórúkọ Jésù. Jésù onínú rere ni. Ó rin ìrìn àjò sí Jerusalem. Ìwọ náà yẹ kó o máa sọ fọlọ́n pé ìrìn àjò wa dọ̀ mí lé ní Jésù. Wémi náà wà lé ní Jésù. Mo ń fẹ́ ìfọwọ́kàn rẹ̀, mo ń fẹ́ fọwọ́bà rẹ̀, mo ń fẹ́ ìmúkúrò gbogbo agbára tó ń fi dè mọ́lẹ̀ àti ọwọ́ tó ń fi mú mi mọ́lẹ̀. Mo fẹ́ kó wá ń wá. Wọ́n ti ṣe ṣe ṣe, wọn ò rí ṣe. Mo ti gbàdúrà gbàdúrà, ó ti sú mi. Wá bá mi ṣe tèmi. Yóò dẹ̀ wá, yóò ṣe tiẹ̀ lórúkọ Jésù. Lánàá ẹnìkan wá ń wá. Èmi ò kàn tẹ́ wọn kàn wá mi bọ̀. Ó wá pè mí pé àwọn ti dé Ìbàdàn, báwo ni káwọn ṣe rìn? Mo wá júwe fún wọn. Ìgbà tí mo júwe fún wọn, ìyá yẹn wá wò mí títí tí ó rẹ́rìn-ín, ó wò mí títí tí ó rẹ́rìn-ín, ó sì mọ ọmọ. Mo ní mi ì lè mọ yín. Mo ní bọ̀tí mo sáwọn kan ti gbàdúrà fún yín bẹ́ẹ̀ wà l'Amẹ́ríkà. Torí Nàìjíríà láti jọ ń sọ̀rọ̀ yìí. Ó wá ní dáàdì, mo ní ẹ. Ó ní Ọlọ́run ṣe àánú ayé mi. Ó ní torí ẹ̀ mo ṣe wá. Mo ní kò yẹ kẹ́ ẹ wá, ẹ bá ti pè mí lórí fóònù. Owó tí ẹ fi ra tíkẹ́ẹ̀tì láti àyè Amẹ́ríkà wá síbí. Ibi ń pọn àwọn tí ń pa àwọn èèyàn Nàìjíríà láti wá dúpẹ́ kò lè tó yẹn. Ẹ bá ti pè mí kájọ sọ lórí fóònù. But ó wá bá ń gbé ráìsì kan tí mi ò jẹ rí wá. Oúnjẹ tó jẹ rí ń bọ̀. Bọ́ bá wọ ọ̀sán, bọ́ bá wọ mọ́sàmì. Sọ jẹ ráìsì Amẹ́ríkà rí. Tí mo rí Amẹ́ríkà lára ẹ̀ báyìí. Àwọn kan lọ́la mọ́ mi, ah, ó lè rí jẹ́ lọ́la mọ́ mi, ọ̀la mọ́ mi, ó ń hàn jẹ́ ráìsì Amẹ́ríkà. Ráìsì Bódìjà náà ń tà fún yín. Àwọn total package díẹ̀ òkúta díẹ̀, hallelujah o. Wọ́n bá ń gbé wa ilé ìtàn máa ń fà lọ́wọ́ yẹn ni ọmọ lórúkọ fẹ́ gbà mẹ́ o. Ṣé wọn fi láti gbà táwọn yìí tó máa ń fún mi ní nǹkan, mi ì gbé nǹkan yẹn wọlé. Kò sí ń tẹ́lẹ̀ fún mi tí mo gbé wọlé mi. Ẹ bá ṣọ́ọ̀ṣì náà láti máa ń pàdé. Tó bá ti fún mi báyìí, màá ní káwọn tó bá mi ń ṣe ó gbé, but mo ní ráìsì Amẹ́ríkà rè. Ojú rẹ̀ náà mo ti ń sọ pé eléyìí ò ní dún ṣọ́ọ̀ṣì o, yóò kọjá lé mi. And then, tí mo fẹ́ fàjáde rè o, tíṣẹ́ rẹ bá dáa, tó bá gbàdúrà bó ṣe kọ́ gbà, ntí o rò pé o lè jẹ wàá jẹ. Àti ìjẹ́ o, torí a ní ti Nàìjíríà tá à ń jẹ lọ́wọ́. So later later, ìgbà tá a tó jẹ́ bóyá ń jọ ráìsì wa bá tán, tí àpò ráìsì wa bá tán, ìgbà yẹn látò síwèé kan. Torí mi tún wá jẹ, mi tún ṣe ọmọ ọjọ́ bẹ̀rẹ̀ tí mo ń jápa yà. Tó sọ pé ìyàwó mi ọ̀yá fìǹtà ń jẹ lẹ́lẹ́, níjẹ́ òní torí irú ẹ̀ jẹ. Tìfẹ́ kan tó gbé wa náà nù. Tí ìmọ̀jọ́ tó kàn mí. Àwọn ni ẹ̀yà fílẹ̀ fílẹ̀ jẹ́ àjẹta mi rọ̀ o. Ó dijọ́ ráìsì wa bá tán. Tá a bá rí níta jẹ mọ́, látò wá bọ́ bẹ̀ pé ká tó lọ ra ráìsì míì, jẹ́ ká máa jẹlé. Bó ṣó mọ̀ pé ọmọ ẹ̀ ló ní mẹ́ńtà. Èmi ìfojú kàn wọ́n. Mo lọ́lọ́run tó lè gbìjà, tó lè sọ̀rọ̀ láìsí mímẹ̀. Ọmọ ẹ̀ bá ní mẹ́ńtà. Èmi ti gbàdúrà fún un. Àrọ̀ ọmọdé ti yá. Ó wá ní kí n bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ lánàá. Mo wá ń bá a sọ ní dáàdì, ó ní ìdáǹdè tó pé ó ti bá a. And then inú ẹ̀ dùn, ọkàn ẹ̀ balẹ̀. Ntọ́ fẹ́ mọ̀, ò ní mọ̀. Torí mọ̀ pọ̀, ó tún fẹ́ gbọ́n nǹkan mi, wọ́n fi yẹn lẹ̀ fún mi àti ẹ̀. Ti ráìsì tó yẹ kó gbọ́dọ̀ ló ti gbọ́n. Fi yòókù lẹ̀, fi yòókù lẹ̀. Torí tó ọmọ sọ ni pé, à, ṣé ń gbọ́ Ọlọ́run wá sí ìyanu? Ṣé ráìsì wa ni? Ìwọ sá fi yòókù lẹ̀ pé mi àti ẹ̀. Torí kò sí bẹ́ẹ̀ kàn, ìyẹn ò sí bẹ́ẹ̀ kàn. Èmi àti ẹ̀, ráìsì ni mo lè sọ fún ọ, ìyókù lè sọ fún ẹ.
Tí mo fẹ́ fà jáde ni pé ẹnìkan gbọ́dọ̀ ṣàwárí yín. Kóṣù tó parí. Àwọn obìnrin náà máa ń sàmì lábí. Ẹ̀yin ọkùnrin, mo rò pé ẹ̀kan wá ń tí ẹ̀kan wá ń tẹ́ wá gbọ́ ẹ sọ fẹ́ pọ́n tí mo wá wílé ni. Ẹnìkan gbọ́dọ̀ wá rí o. Ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin. Jẹ́ kí n sọ fún ẹ, olóore rẹ wà nítòsí ẹ. Ó tún wà bí ó jìnnà. Ó gbọ́dọ̀ wọ̀ wá lórí lórúkọ Jésù. Ìgbà tí wọ́n fẹ́ máa lọ, ṣé wọn pé yóò bá ní mí, mo dẹ̀ pẹ́ lábúlé. Now, mo fẹ́ sìn wọ́n sọ́nà. Àwọn ni mo wọ̀ ni mo ní nà ó. Ẹni tó bá ti wá ń wá, màá sìn lédi mọ́tò ẹ̀. Bó ló ṣe wá wọn láti Amẹ́ríkà tàbí láti ibì kan tí ní bọ́ dédé òkè odò náà lẹ́ páàkì mọ́tò sí. Mo sìn wọ́n débẹ̀. Mo bọ́n débi mọ́tò wọn ò ṣèjú mi sí bọ́n ṣe kọ́ wa nìyẹn. Ní tí mo rí ń jẹ́ láyé bí n ṣe mọ̀ gbáyé mi nù. Ìṣẹ́jú mélòó máa fi rìn débi yẹn dé tí n ti sìn àdébẹ̀ tí màá dẹ̀ ti padà. N tán pè ní ọmọ rere tán kọ́ nílé rere nìyẹn. Because ṣe rí problem tá ń lé ni pé ìgbéraga táwọn èèyàn ń gbéra ọmọ yà mí lẹ́nu. Àwọn pásọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún wọn. Ẹ̀yin tẹ́ ń wo program, ẹ bá ń ṣe àrẹ fún wọn. Ẹ bá ń bi wọ́n pé kí ni pásítọ̀ ń tà tán fi ń kó ọ́dìlẹ̀ káàkiri. Ẹ bi wọ́n léèrè kí ni ń tà. I don't know. Òkìkí wọn ètí ìdè stage yẹn. Èmi mo jáde wá sọ̀dọ̀ yín lé ní báyìí. Tí n bá dà ní ọjà tó bá ní Sẹlẹ̀ gospel ti dé o, gbogbo ayé ó fẹ́ mọ́ mi, wọ́n á fẹ́ dì mọ́ mi, wọ́n á fẹ́ ibikíbi lórí Ìbàdàn yìí. Ṣùgbọ́n ṣé yẹn tó kí n mọ kọ́ dìlé ká? Ìgbà tí yóò sì ní mo fẹ́ lọ sí láàrin ọjà tó kún ó dì mọ́ mi, kún ó gbé ń ṣubú. Wọn ò ní tí mo fẹ́ lọ sí mẹ́. Ẹ wá máa bí wọn pásọ̀ yẹn pé kí n bọ́n ti kí ló dé tán kọ́ dìlé, kí n bọ́n ti rówó tán fọ́n ọ́ dìlé yìí, kí náà ń tà ṣíṣe yìí náà ni. Àwọn pásọ̀ tán blóun bá nàbí tó kókó wọn kàn ìmí inú wọn lọ dìlé ẹni tí ò jẹ́ gbé ikú gbì. Ó yà mí lẹ́nu, àwọn young young boy, àwọn ọmọ kéékèèké, how come o bá gbèsè ránṣẹ́ kalẹ̀ tó o gbèsè ránṣẹ́, ẹ̀yin náà tẹ́ mọ́ ń jàjẹnu kiri, ẹ jẹ́ ṣọ́ra, ẹ lọ́ mọ́ jàmọ̀là, ẹ dúró náà, owó wo lẹ fi ń wọ mọ́tò débi ẹ ti ń jẹ́ ẹ̀bà àtàmọ̀là yìí? Ẹsẹ̀ lẹ́fìrìn padà, oúnjẹ yẹn ó dànù yín tẹ́ bá lọ dákú lójú ọ̀nà ńkọ́. Church, any church tán bá ti gbélẹ̀ lórí pé à ń sóúnjẹ fún wọn, àwọn à ń gbowó, church yẹn ò kì í lọ́mọ ìjọ gidi. Ẹ lè rí ọlọ́lá kankan lọ ru church bẹ́ẹ̀, wọn ò ní débẹ̀. Ntí church wà fún ni báwo la ṣe kan àwọn èèyàn lára, báwo la ṣe gbàdúrà tó gun àwọn èèyàn ọ̀sẹ̀. Ntí Jésù ń ṣe kiri nìyẹn. Jésù ò sóúnjẹ fẹ́ anybody, àbórí kó sóúnjẹ fún yàn rí. Ọgbà tó wọ́ wọn ni ẹnìkan lẹ́ja méjì mẹ́ẹ̀, ok, àjẹkù ọmọ mi wà bí n tó gbà lọ wọn nù. Ká ní pé ó pàṣẹ kí má nà sọ̀kalẹ̀ ni. Jẹ́ n ṣàṣírí kan fún ọ, kò sí kankan nu wọn tí ó fi Jésù lẹ́mẹ̀ẹ́. Jésù ọkàn máa ń sin aláìní ni, wọn ò dẹ̀ ní bọ́nú àìní. A máa ń decide, a máa ń pinnu nípa àfẹ́ bọ́nú àìní. A máa ń pinnu ní àfẹ́ bọ́nú àìní. Ọ̀rọ̀ Gabriel ó jẹ́ ní tó tínú mi ò dùn sí ní tó ń ṣẹlẹ̀. Tálíbù bá pásọ̀ kún ti bá gbó wa. But tẹ́ ẹ bá ń bú Muyideen, Muyideen ò jẹ̀bi. Kí ló tẹ̀ ń bú Muyideen? Kí ló tẹ̀ ń sípèlè Muyideen? Ẹ̀ṣẹ̀ wo ni Muyideen sẹ́yìn? Sọ fún Gabriel pé à ń jẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ títì ni. Sọ páyé tó ń gbé kò tẹ́ ń lọ́rùn ni. And then ó wá wọnú ọgbà tán. Ìyà tí wọ́n á ń jẹ́ ju tẹ̀gbẹ́ títì lọ. Ṣé ẹ ti rẹ́ nìkan tó wà nínú gbádùn tí ò bá rí nǹkan tó le tí ó jáde ńbẹ̀? Ẹ dá mi lóhùn. Tinubu wà l'Àbújá ń sìn. Bí wọ́n ṣe ń pariwo tí Nàìjíríà le tó le tó le tó le, só le fún. Kò lè fipò rẹ̀ lẹ̀. Àwọn tí ń darí ló le fún, kò le fún. Kò possible kán fẹ́ nìkan three bedroom flat, two bedroom flat. Kò lómìnira, kò mọ̀ bó ṣe fẹ́ gbáyé ẹ̀gbà. Ó dẹ̀ decide pé òun lọ. Àwọn kan wá ń bú nílùú èbó. Kí ló ń ṣe iná? Ẹ ṣe tí ọmọ yín lọ ọbẹ̀ kọ́ lọ ṣẹrú tí Muyideen ṣe.
Ntí Gabriel ṣe àní àní kò dára, ṣùgbọ́n ìwọ̀nba kò kẹ́kọ̀ọ́ ni, kò kẹ́kọ̀ọ́ Bible, kò kẹ́kọ̀ọ́ nípa ìhùwàsí ènìyàn, kò kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀lára ènìyàn. Tó bá kẹ́kọ̀ọ́, tó bá fẹ́ ràn lọ́wọ́, á ràn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ títì kọ́ mọ́ bá tiẹ̀ lọ. Ó mọ iye àwọn táwa ti ràn lọ́wọ́ táwọn ọkàn tiẹ̀ gbúrò wọn tí mo fẹ́ fi hàn sí. Mi ò ní wá ẹ̀ mọ́ra nítorí pé mo fẹ́ ràn lọ́wọ́. Èmi ò ní ṣe àìkẹ́kọ̀ọ́ náà ni. And then ó wá mú pankẹ́rẹ́, ó wá nà. Àwọn ará Amẹ́ríkà ìfẹ́ gbọ́rọ̀ ẹ̀, àwọn ará Canada ìfẹ́ gbọ́rọ̀ ẹ̀, ó ti má wàhálà Nàìjíríà. Gbẹ́ pé ìyàwó gan ó lè dá dọ̀bálẹ̀ mọ́ fún pankẹ́rẹ́. Kò kú sẹ́ni tí ó mú ọ, tó bá mú ọ làgọ́ ọlọ́pàá, wọn ò fi ọ́ lẹ̀. Ṣùgbọ́n ìlú òyìnbó, ẹ máa dánrú ẹ̀wọ́ lu ẹ̀wọ̀n. But wàhálà ta ni nìyẹn? Kí lẹ̀ ń bú Muyideen sí? Kí náà ń gbé Muyideen sí pé sí? Kí ni Muyideen sí? Ó wà jẹ́jẹ́ jẹ́jẹ́ ni. Kò pẹ́ nìkankan. Ìwọ ló pè é. And then gbà tó ló ń lọ, tí ó máa lọ. Tí bá ń lọ, ó yẹ kó fún un ní nǹkan. Ṣọ́ọ̀bù ẹ̀ ti wà ń bẹ̀ yẹn, ilé rẹ̀ ti wà ń bẹ̀ yẹn. Ṣọ́ọ̀bù àti ilé ti wà, ìyàwó náà tún wà ń bẹ̀. Ó lọ lọ́wọ́ òfo ni, ọwọ́ òfo tó débẹ̀ náà lọ kó ń bẹ̀. But orí social media, àwọn èèyàn ní problem. Wọ́n tún wá lọ pọ̀ Oríyọmí lẹ́kún. Èmi sì ń lọ bí mo ń lọ o. Sọ̀rọ̀ bọ́ọ̀rọ̀ Jésù lèmi ń sọ, mọ̀kàn yà á bẹ́ẹ̀ ni. Oríyọmí náà tún wá ń sunkún lórí social media. Kí ló ń pọ̀ Oríyọmí lẹ́kún? Question ni, kí ni ń pa lẹ́kún? I don't know kí ni ń pa lẹ́kún. Sọ ẹ̀sẹ̀ wá lórí social media ni. Ìkejì ni pé tí pásọ̀ bá ṣe ní tí ọ̀dà tó bá gbá pásọ̀ mú, ibẹ̀ ni ó gbà lọ ẹ̀wọ̀n. Kí wá ló dé tí Gabriel náà yàn tó ní òun ọ̀fẹ́ kó ṣubú? Sóun ló gbé ṣubú ni. Pẹ̀lú kó ṣe àfọ́ ìdí ẹ̀ sìn, wọ́n ti fún un náà problem báyìí. Tó bá wọlé social media. But fact tó wà ń bẹ̀rẹ̀, Ọlọ́run ni máa ń ṣe ìdájọ́ àfihàn pẹ̀ràn. Fact ibẹ̀ nu, o dájọ́ dá o, o dáadáa o, o pín dá o, pín dá o, Ọlọ́run ni máa ń ṣe ìdájọ́ àfihàn pẹ̀ràn. Mo ti wo program lẹ́ni, àánú ọmọ yẹn ń ṣe mí. Àánú ẹ̀ ń ṣe mí, àánú Muyideen. Ìló ni wọ́n fẹ́ gba ṣọ́ọ̀fù Muyideen? Ìló ni Muyideen fẹ́ mọ̀ ta chájà? Kò tó nǹkan. Nígbà míì tó o bá ti kọ́lé sí orí kìíní èṣù, orí góńgómù èṣù, wàá máa sá kí sọ̀mọ́ pọ̀ ni. Wàá máa sá ni. Ẹ ń waṣọ funfun. Àtẹ̀ntó rúpo lérí, Muyideen rúpo lérí. Gabriel waṣọ funfun. And then Muyideen ready láti fún aṣọ nísìnyí báyìí, ó ti fọ́n kan Oríyọmí báyìí. Ẹ ti rí wàhálà bẹ̀. Ẹni tó jókòó jẹ́ ẹ̀jẹ̀ tí ò mọ tí ń ṣẹlẹ̀, tó nǹkan àfẹ́ẹ̀dì tó lè àfẹ́ẹ̀dì, àwọn èèyàn wá ń sọ fún un pé tán bá mú èèyàn wá sí kọ́kọ́ ara alátẹ, ọmọ tó máa ń ṣe fún wọn. Wáì tí ìdájọ́ wá fo Gabriel dá? Now, ó náà dẹ̀, ó náà oríṣiríṣi tó ṣe, ká mọ̀ rò pé òun lọ́ba tiẹ̀ jẹ́ ló náà ń sá fún. So ìbá mẹ́ta kọ̀ mọ́ wulẹ̀ lọ́bẹ̀ kọ́ mọ́ wò wọ́n. But kíní kan tí mo fẹ́ kẹ́ mọ̀ rí, gbogbo ẹ̀yin tí ayé mú lẹ́rú, ní tí mo sọ débẹ̀ nìyẹn o. Muyideen dẹrú lẹ́gbẹ̀ẹ́ títì, ó tún dẹrú lágbàlá Gabriel. Àdé ẹrú inú bẹ́ẹ̀ ń le jù ju ẹ̀gbẹ́ títì lọ. Kò sáàyè láti jáde, kò sáàyè láti wọlé. Ìyàwó ló ń kọ̀ǹtró rẹ̀. Oṣù mélòó gan lè má rí ìyàwó náà? Sóṣù 2 àbí? Àbójú oṣù 2 lọ ni. Ìyàwó ní ń kọ̀ǹtró ayé ẹ̀. Àndẹ́ Muyideen gbọ́n, ó gbọ́n ju Gabriel, ó gbọ́n ju Àgbàlá Gabriel lọ. Ọlọ́gbọ́n ni. Táwọn Amẹ́ríkà bá rí wọn báwọn, wọ́n á fẹ́ fà mọ́ra. London, Germany. Ọgbọ́n rẹ̀ yẹn ni wọ́n á fẹ́ wò. Ọmọ yín tán mú ní London, tó ń ṣe 419 ní ìlú èbò, kí lórúkọ rẹ̀? Hushpuppi. Wọ́n ń bi léèrè pé ọgbọ́n wo ló ń lò? Báwo ló ṣe ń wọnú àkáǹtì company? Wọ́n á fẹ́ wádìí gbogbo ọgbọ́n yẹn. Àwọn wà lọ kójọ láti tako gbogbo ọgbọ́n yẹn tán fi ń lu jìbìtì. Ṣùgbọ́n Jésù ń wọ́ bọ̀ lẹ́nu. Tí wòlíì bá wọ́ ọ wá, ó lè sọ ọ́ dẹrú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe kẹ́kẹ́kẹ́ pẹ̀lú wòlíì, ẹ ní pírọ́blẹ́mù.
Níbi wọn bá ti ń pínwó lẹ máa ń lọ ẹni problem. Ẹdùn náà níjó ṣebí sẹ̀lẹ̀ ni mo ń ṣègbélé. Níjó náà aláṣọ ara tún bẹ̀rẹ̀ ṣègbélé o. Ẹ bá ń bi wọ́n léèrè o. Ìyàwó Muyideen wàá ṣègbélé. Ìgbélé ń bo àwọn ọmọ ọ̀lẹ. Lazy people. Ó ò lè wá sun ṣọ́ọ̀ṣì mi ń bí yìí. Sẹ̀lẹ̀ gospel ló wà. Àwọn sẹ̀lẹ̀ lọ́n lè máa ṣe kán máa kán obìnrin jọ nínú ṣọ́ọ̀ṣì. Èmi ò lè gbà. Kí ló kàn pẹ̀lú ṣọ́ọ̀ṣì sùn? You must go and work. Wá lọ ṣiṣẹ́. Ọmọ yẹn ti ó ti ná gbó, ó ti ná gbòòrò, kò rí bí wọ́n fẹ́ gbà lọ́mọ́. Ó wá jájọ sí ṣọ́ọ̀ṣì. Kí ni ń ṣe ṣọ́ọ̀ṣì? Kí ni ń tà ṣọ́ọ̀ṣì? Iṣẹ́ kí ni ń ṣe? Ẹ wá lọ wá ṣègbélé. Ìgbélé kí ni? Níbi ìgbélé náà ti ríra wọn. Ok, kí ni ìtumọ̀ ìgbélé? Ṣẹlẹ̀ ni mo ń ṣègbélé àti kérúbù. Wọ́n ní àjẹ́ ńlé ọ̀bọ̀ o, àjẹ́ ńlé ọ̀bọ̀ o, mọ̀ sábọ̀n ṣọ́ọ̀ṣì. Àjẹ́ òkè ń wá báyàn ṣọ́ọ̀ṣì. Ẹni tí ò ní Jésù, tí ò fàyè fún Jésù, kò sí bí ó sáde àjẹ́ ọ̀wọ́ wá bẹ̀, wọ́n ì wá bọ́ lórí bẹ́ẹ̀dì rẹ. Àìmọye ìgbélé tó jẹ́ pé ìjọba parí ẹ̀ báyìí, ìbálòpọ̀ lónìí lójú oorun. Njọ́ parí ìgbélé ní ṣọ́ọ̀ṣì. Nínú ṣọ́ọ̀ṣì ló ti mọ ní ìbálòpọ̀ lójú oorun. Ojú ó tì ọ́ dìde pé ah, irú wàhálà kí mo kó sí. Kí wàá lẹ̀ ń sọ ń pa àgbélé tán kí gbé ìgbélé fún yín? Now, kí ló fà á? Kò ríṣẹ́ ṣe mọ́, woman yẹn ò ríṣẹ́ ṣe mọ́. Ó ti ná gbó, ti ná gbòòrò. Ìgbọ̀n bá ti wá ná gbáná gbòòrò, wọn wà fáyé wọn fún Jésù tipátipá. Ẹ ń bá wá fi hàn òní rọ́mọ bí. Ẹbí lè rè ṣé Muyideen ti fún un lóyún? Wọ́n ní fibroid wà nú ẹ. Kí ló mú fibroid wọnú ẹ? Ìbéèrè bẹ̀ nù because wọ́n ti sáré ká sọ pé ogun amúnilẹ́rú. Jésù ń wọ́ bọ̀ lónìí. Tó o bá jẹ́ Muyideen, Jésù ní kó jẹ́ ọwọ́ wa o. Má jẹ́ kí irú bẹ́ẹ̀ ní akọrí ọwọ́ wa o. Ẹbí àwọn tó ń bá mi ṣe ń bí ẹbí wọn léèrè. Ẹbí wọn pèsè mọ́ràn lọ lèmi ní ọdún lè rí. Kì í ṣayé yìí. Àwa ti ṣẹrú. Èmi ìyàwó mi ṣẹrú ní Togo. Ambassador Gabon. Àwọn ọmọ ambassador yẹn, gbogbo aṣọ tí wọ́n ní lẹ́yọ kọ̀ọ̀kan tán bá ti wọ́n lè wọṣọ 7 lójúmọ́. Wọn ò dẹ̀ ní padà wọ́n mọ́. Á fọ́. Wọn ò dẹ̀ lè ń jìn, wọn ò ní jìn machine tó fi ń fọ́. Ọwọ́ la fi ń fọ́. Aṣọ tí wọ́n fi ń ṣe nǹkan oṣù, wọ́n á tún kó nu aṣọ fún wa. A tún máa fọ́. And then, because torí pé a ti ṣẹrú rí, a ní fẹ́ kẹ́nìkan ṣẹrú wa. A ní fẹ́. Ó lè bá kí ló fẹ́ wá dénú ilé mi? Kí la fẹ́ jọ papọ̀? Tàbí jọ lọ́ba máa fọ lọ́ba fọbọ́nu ilé àwa ìṣe o. Àwọn ọmọ wa máa tírénì wọn láti fọbọ́ náà. Ìyàwó mi gbọ́dọ̀ fọbọ́. Táwa tí ìrógolo náà ni. A ti rí lòdì bí kan náà. Àwọn tó ń ṣe bùlàbùlà tó ń kó ọ̀dìlẹ̀ káyì, wọn ò ní wá ní owó wò náà sán ló lọ ni. Ẹni tí ń tọrọ agbe lórí social media fáwọn èèyàn. Níbo ló wá ń kó èèyàn 15, 20 káàkiri, wọ́n ń tẹ̀lé kiri. Yóò mọ wàásù, àwọn kan wọ kóòtù yà kiri. Kí ló dé tẹ̀ ń tanra yín jẹ? Ẹ̀ ń tanra, níbo lówó yẹn ti ń wá? Sówó títọrọ ẹ̀ náà lè fi ń rówó ṣe epo yẹn. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn ọmọ yẹn náà sì máa lòdì sí tó bá yá, ẹ sì máa gbélé gbọ́ mi láìpẹ́. Because àwọn ọmọ tẹ̀ ń kó jọ, tẹ́ pé wọ́n ń nàyàn, wọ́n ń bá yàn, tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ social media báyìí, wọ́n mọ̀ wá bọ́n ṣe bring page yín wálẹ̀ ni. Sáwọn gidi nìyẹn sá. Wọ́n á mọ̀ bẹ̀rẹ̀ sí ń bú lórí page, wọ́n á mọ̀ sọ̀rọ̀ sí lórí page. Why? Jésù ń tọ́ ẹ̀bọ̀ lẹ́nu. Sórí ibi tó wà ẹni o dúró sí, ibẹ̀ ń Jésù wà bẹ́ẹ̀. O gbọ́n tí mo wí. Yóò wà bẹ́ńbẹ́. Mọ́ wà Pásọ Òjó. Mọ́ wà Pásọ Táíwò Òjó. Èèyàn gidi ń Pásọ Táíwò Òjó o. Àjọ sọ̀rọ̀ rí o. Mọ́ wà wá, mọ́ wà. Mọ́ try láti wá Ọ̀páfra. Èèyàn gidi lọ́pàfra. Mọ́ gbogbo pásọ bàbá ṣe bí ọba. Mọ́ wá Jésù ní kò jẹ́ ọwọ́ wa báyìí. Ó ní ojú wa kan yẹ̀ lára. Ó láìkílè kó bẹ́ẹ̀ nìkan pàdé nínú wòlíì nínú gbogbo wa kó sọ dẹ̀rú ẹ̀. Ẹlòmíì yóò máa fọdún 7 gbé báìbù káàkiri. Báìbù ló ń wáyé wá gbé. Kí ló ti lè dá báìbù mi gbé lọ́wọ́? Ẹ dá mi lóhùn. Kí ló ti lè dá báìbù mi gbé lọ́wọ́? Even tí n bá jáde, ẹni tí mo ń jókòó wájú, ìgbà kan lọ Èkó, wọ́n á rí i pé ọlọ́pàá yẹn tá a jọ lọ Èkó, tán fi tẹ̀lé mi pé kó tẹ̀lé mi lọ Èkó. Ó ṣàwà ń sílẹ̀kùn. Mo were embarrassed.
Mo lọ́wọ́ tí mo lè sílẹ̀kùn mọ́tò. Ah, ìyà jẹ mí, ẹni tí ìyà jẹ fi ìyà jẹ yàn. Mo ní ọwọ́ tí mo fi lè sílẹ̀kùn mọ́tò. Mo wọ embarrass. Kó tó débi mọ́tò máa ti sílẹ̀kùn láti inú. Àwọn ní ọmọ dúró de kẹ́nìkan bá sílẹ̀kùn torí kíni? Mo lọ́wọ́, mo lẹ́sẹ̀, mo ní gbogbo ohun tí mo fẹ́ ní. Ìṣẹ́jú mélòó máa fi sílẹ̀kùn níbi bọ́ọ̀lẹ̀? Tí n bá wá sí tán o lè mọ ra mú kọ́ fẹ́ bá ń tì mí ní bọ́ọ̀dù yẹn, but fúnra mi màá sí nǹkan. Ọkọ̀kọ́ ti wá ọ̀sáré bá ń sílẹ̀kùn, mọ́ àrò pé ṣé ń dò mọ́ àdàbà yìí? Ṣé èèyàn gidi sá? Ṣé mo tó tán pè mí sá? Àbí mo wà lára yìí? And then ṣe rí gbà mí tẹ́ ẹ bá ti ń ṣe ń tẹ́ agbára yín ọ̀ka, ẹ máa máa rí ń tágbára yín ọ̀ka. Mo fẹ́ bọ́ sọ̀rọ̀ lónìí, jẹ́ ń bọ́ sọ̀rọ̀ Ọlọ́run. Ó mọ̀ títí mo fi yà bẹ́ẹ̀ yẹn, mo yà bẹ́ẹ̀, ogun amúnilẹ́rú. Jésù fẹ́ wá ń wálé nì. Ìbá àṣẹ̀gbọ́n ló mú ọ lẹ́rú, ìbá àṣàbúrò, ìbá àṣẹ. Mo kàn tẹ́ ẹ ní sọ nǹkan kan pààrọ̀ ẹ̀ẹ́dìmánà yẹn tẹ́lẹ̀, torí mo kàn ń wò pé kí la fẹ́ sọ ń pẹ́ ọmọ ìlú mi sáà ni. Bọ̀tà bá gbé lábúlé, àwọn ò gbé lábúlé. Àwọn ọmọ abúlé máa ń gbọ́n. Àwọn ọmọ abúlé máa ń mojú. Tọmọ abúlé bá ń bá àyàn rìn, yóò máa fura bó ṣe ń rìn báyìí, bí ṣe máa ṣe jẹ́ ìrìn. Ṣé ìbọn fẹ́ gbé nǹkan rùn látẹ̀yìn? Ṣé ìbọn fẹ́ gbé nǹkan rùn látẹ̀yìn? Àwọn ọmọ abúlé ni. Bọ̀tà ọmọ Èkó tàbá ará Ìbàdàn tó ẹ́ pé wọn ò kó Ìbàdàn bí wọn ò ní mọ̀ nǹkan kan tán ìgbérùn látẹ̀yìn. Mú ìdí ìgbérùn látẹ̀yìn, ọwọ́ àdógún orí íńtánẹ́ẹ̀tì. Mú ìdí ti gbé lábúlé dáadáa, ó ní ṣe sọ̀rọ̀ ni. Ọmọ abúlé ni sọmọ bọ̀tá mú ìdí. Mo fẹ́ bá ń sọ̀rọ̀ Ọlọ́run. Ní tí mi sọ yẹn, wàá máa fi jọ́ọ̀jà rẹ̀. Àwọn tó mú lẹ́rú lọ́ọ́ fi wọ́n lẹ̀. Àwọn tó ń ṣe lóore nítorí kó bá sọ wọ́n di ẹrú lọ sí. Ẹ̀yin tí ọmọ ẹ̀gbọ́n yín lẹ fi ń ṣẹrú ọmọ yín. Ẹ ní lọ free. Ẹ̀gbọ́n ọmọ àbúrò yín, ó wá ń ṣẹrú ọmọ yín. Ẹ lè lọ free. Kò sí bí ojú olúwo tó. Ẹ jáde ṣèkà bá mọ́ ọmọ wá, òní ònulẹ̀, ọmọ yóò àmọ́ jókòó, àwọn àmọ́ fi rẹ́rìn. Ẹ lè lọ free. Gbogbo ẹ̀yin pásọ̀ tẹ́ ẹ sọ àwọn èèyàn dẹrú tẹ́ ẹ fọ́n lówó tiwọn, gbogbo yín nìyọ́ jẹ lọ́nà ọ̀run. Ẹ kàn tí ẹ ní lọ́ọ̀run kan tí yóò fi máa jẹ yín. Kò sí bẹ́ẹ̀ fẹ́ débẹ̀. Ẹ máa wọjọ́ wájú ẹnìkan pé tó bá yá ọjọ́ wájú máa tẹ̀ lórí ọmọbìnrin tí ń bá mi ṣiṣẹ́ yìí. Kí ló fẹ́ ṣe jẹ láyé ẹ? Ìwọ̀n ẹ̀dá dádì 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 kí n máa bọ̀ láti inú ilé mi báyìí, kí gbogbo ẹ̀yin obìnrin mi ò sì rí lẹ̀, èmi yóò ṣàyàlẹ̀, kí gbogbo yẹn wá tó gọ̀rọ̀gọ̀ kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ jí. Ní tí ń jẹ́ pásọ̀ ṣẹlẹ̀ yìí ọmọ níyàwó pọ̀ nù. Wọn ò ṣe ní níyàwó pọ̀. Ẹ lọ wo gbogbo ṣọ́ọ̀ṣì yẹn. Àwọn obìnrin tó ń tán sáńlé ọkọ wọn tó wá ń sun ṣọ́ọ̀ṣì, wọ́n lé 20. Àràárọ̀ báyìí wọ́n jí. Wọn ní wọ́n Ọlọ́run jẹ́ takùn mi ó mú olùsọ lónìí o, jẹ́ takùn mi ó mú bàbá wò lé ní o, jẹ́ takùn mi ó mú o, jẹ́ kí ìyá Rúbẹ̀ ní akọ rẹ yóò sùn gbàgbé o, yóò sùn gbàgbé o. Ìyàwó mi dẹ̀ wá lé jù yẹn lọ o. Sórí gbogbo nǹkan lọ́kàn lè bá ìyàwó mi ṣeré, kì í ṣe bí èmi. Mo sọ òfò fún ọ ni o. But kì í sọ mi, tòró mọ̀ mi. Kò kì í sọ mi, ó mọ̀ mi. Ó mọ tí mo lè ṣe. Ìdá kan àwọn tá à ń bá dì pẹ̀lú obìnrin ni wọ́n. But ìkànnì, hello daddy. Mo ní ẹ́, mo like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ London mo wà. Kí náà ń tà London? Ó ní church mi kan wà níbi báyìí báyìí Ìbàdàn. Mo fẹ́ wà lábẹ́ yín. Mo lábẹ́ mi ti dì. Kò sáàyè lábẹ́ mọ́. Ńbo lọ fẹ́ wà? Ìyàwó mi wà lábẹ́ mi, ọmọ mi wà lábẹ́ mi. Ńbo lọ fẹ́ wà lábẹ́ mi? Kò sáàyè mọ́. Daddy, tí mò ń try láti sọ ni pé ká jọ wà. Mo lórí inú ẹ gbóná. Church ọjà dànù ló bá padà pè mí. Ó ní kí ló ti mọ̀ sí bí ẹ tí ó rí rè kù báwọn. Àmọ́ ní tèmi yé mi. Mo rántí Holy Ghost njó ní ìtàn ni mo fọ́kùn obìnrin. Ní tí mo lùsì ìjọ méje sínú tí mo dálẹ̀. Ọwọ́ ni ń fi ṣeré. Èmi ò ń fẹsẹ̀ ṣeré. Mi ò ń bá wọn fẹsẹ̀ ta yín. Èmi ò ń rí yín pé cheap. Tẹ́ bá déwájú mi tẹ́ bá ń sunkún. So tí bá ti pẹ́kun ẹ ti ń fẹ́ nìkan mi lára. Ojú wíńdò nígbà jáde. Òótọ́ ni. Èmi àwọn àti ráàyè torí ìyá mi ń jò ní o ti kú. Nígbà ìyá mi ti kú, omi jẹ́ obìnrin ò ní túmọ̀ sí mọ́. Ọba àkèké kejì bẹ́ẹ̀ lọ. Tí bá dẹ̀ pẹ́kun ẹ ti pọ̀ jù, màá sọ fún ọ pé mò ń bọ̀, mo bá tèmi lọ nù. Because torí ogun tí ń jà yìí náà ṣe sọ ẹ́ di ẹrú. Ẹni tó kún ń jà ìgbọ́n. Wòlíì ọ̀sọ́ pé òun lòun ò mú ogun yín kú. Àwọn yín ọjọ́ sì sóòru. Ọkọ rẹ̀ ò ní sí ńbẹ̀, àbúrò ò ní sí ńbẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ ò ní sí ńbẹ̀.
Tó bá bẹ́ẹ̀ láṣepọ̀ só lè délé sọ báyìí, yóò dẹ̀ bọ́ ní ojú rẹ ti wọ̀ ẹ́, ojú burúkú tó ní ẹ ti wọ̀ ẹ́. Báwo náà sì máa fẹjọ́ pásọ̀sù pé ságbè àwa kò lè possible, o ò lè kúrọ̀ ẹ̀ mọ́ mi torí mi ò ní rìnrìn rọ ẹ. Eré ìwé lájọ máa ṣe orí fóònù tí n bá rí pé tí n bá mi sọ̀rọ̀, bóyá ló lè bọ̀ lọ tàbí Amẹ́ríkà tàbí Nàìjíríà. Ẹnìkan pè lẹ́yìn tí ń daddy, ó ní mo fẹ́ máa ṣe interpreter fún yín, mo máa bá ń kọ́ gbọ́n tẹ́ bá sọ ní English. Èèyàn gidi ni o. Mo nínú mi dùn sí. Ó ní but mọ̀ pé mo ń sá fóbìnrin. Mo ní wọ́n fi ṣe mí ni. Mo náà fi ṣe mí ni. Mo ní ṣé ká pẹ̀lú ogun ayé? Àwọn olóhùn ọmọ. Mo ní ẹ pẹ̀lú ogun ayé. Ó pè mí. Mo súnmọ́ ìyá mi, mo súnmọ́ ìyàwó mi, ṣùgbọ́n mo mọ̀ tún mọ kéèyàn bọ́ sọ́wọ́. Bẹ́ẹ̀ lẹ́yìn obìnrin náà ṣe ń bọ́wọ́ o, bẹ́ẹ̀ lẹ́ ṣe ń bọ́wọ́. Daddy, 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 ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí Jésù ọ̀fẹ́ yín, yóò fún yín lọ́kọ. Jésù ò ní bá lásìpọ̀, kò ní fọ́ tọ́ yín lẹ́ẹ̀kẹ́, kò ní máa tẹ àyà yín, kò ní máa tẹ̀dí yín, kò ní ṣe. Inú ọkàn yín ni ọmọ gbé. Àwa ń lànà ọkọ rere fún yín, á lànà aláàánú fún yín, á lànà olùrànlọ́ fún yín. Ẹ má jẹ́ sọ̀rọ̀ yín máa mú buy down fún any prophet. Tam prophet ta ni ẹni tó gun ayé gan bòǹjà ogun àti ẹ̀gán jù sí ẹ lọ. Eléyìí tó ń rú kiri tí tó ń kí gbé kiri, ah, daddy, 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 tí n bá ti dìde bá èmi ẹ̀ lè sì yẹn nù jẹ wọn wá kó ee bàbá o bàbá ó ti lásà tó máa ń dá wọn kàn ju àṣà yẹn síbẹ̀. Tó máa ṣàṣà yẹn báyìí, àwọn ìyàwó ee, ah, òun ló ti ṣẹlẹ̀ lórí social media tó di wàhálà báyìí o. Oríyọmí tó jókòó àrè jẹ́jẹ́ jẹ́jẹ́, wọ́n ti kó tiẹ̀ bàbá yìí o. Ẹni tí ń dá nǹkan lẹ̀ kì í dá fà mọ́ láṣìírí pẹ̀lẹ́ nìkankan, mọ́ ṣe nǹkan àṣírí pẹ̀lẹ́ anybody, mọ́ ṣe wo. Èmi lọ́kàn opó, kì í sopó ọmọ èké o, opó arúgbó tí gbogbo orí ẹ̀ ti funfun téyín ti ká tán lẹ́nu ẹ̀, èmi lọ́kọ wọn. Opó arúgbó tó bá fọkàn lábẹ́ kan pé èèyàn fọkàn láàmú bọ́tí bẹ́ẹ̀ nìkan máa ń pọ̀ pé òní ọkọ̀ opó, òní lọ́kọ kínní. Ọmọ ọdún mélòó tí ọkọ ẹ̀ kú, bóyá bíi 20 years, 23 years, 30 years ọkọ ẹ̀ kú, lọ́wọ́ àlọ́ fẹ́ máa sọ kókó ọkọ ò bímọ fún ọ, yóò bímọ fún ọ. And then career wa bó ni ò sì ní bàjẹ́. Kì í ṣe iṣẹ́ tá à ń ṣe ló wà important. Báwo láti manage career wa? Báwo ni? Padà ní Bíbélì Jòhánù. Ẹ̀kọ́ fún yín, mo ti fún yín lẹ́kọ̀ọ́ báyìí. Tó bá dẹ̀ wù ẹ́ lọ́bẹ̀ lọ́mọ jàmọ̀lá yín, kẹ́ ẹ máa ṣe daddy, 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 ẹ máa jàmọ̀lá. Jẹ́ n ṣàṣírí kan fún yín. Tí n bá ń bọ́ yín lójoojúmọ́, mi ràn yín lọ́wọ́ o. Àfi kí n dá yín lókòwò kẹ́ ẹ lọ ṣiṣẹ́. Ẹ gbọ́dọ̀ dé dára yín bọ́. Ẹnìkan ń bọ́ ìkú òní oko ẹrú. Ẹnìkan ti bá a ṣiṣẹ́ rí lórí òkè yìí. Aṣọ tọ́mọ wa bá wọ̀ kù, á kó fún un. Bàtà tí wọ́n bá lò kù, á kó fún un. Sọ mọ̀ pé ọmọ sẹ̀lẹ̀ ni wọ́n náà, ọmọ mi káyì lọ party. Èmi bàbá wọn gan lọ party. Party school náà máa ń lọ. Bàtà ò létí ìgbó, ẹ̀wùn ò létí funfun, á kó fún un because Sunday na one Sunday Sunday, á kó fún wọn. Wọ́n tún á dúró tábà oúnjẹ tábà tún jẹ kùnú ilé, wọ́n á tún kó gbogbo ẹ̀ lọ ní oúnjẹ sísè tábà sè. Ó wá dọjọ́ kan, yá mi wá ní, "Daddy," mo ní ẹ ó la ó ní àwọn people yìí, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ àwọn dẹrú wa. Ẹ mọ̀ wo fúnra wọn náà sọ̀rọ̀ àwọn dẹrú, àwọn kọ́ lọ sọ̀rọ̀ dẹrú. Ó náà fẹ́ sọ̀rọ̀ dẹrú wa. Ó ní kò dẹ̀ ní dáa. Ó ní ẹni bàtà, aṣọ tọmọ bá ti lò kù, òun ò ní kó fún ọmọ. Ẹ̀yìn ìgbà yẹn, a máa ban wọn sóúnjẹ pèsè máa ń gbowó oṣù tiwọn. A máa ban oúnjẹ àjẹkù wa yẹn. Ó pè é ká dànù ju ká sọ̀rọ̀ dẹrú lọ. And then yóò mọ̀ dúró dóúnjẹ àjẹkù ni títí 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 títí. Ìyẹn la ṣe fún un pé now ìyá mi wá sọ pé o ní láti wọlé wa mọ́, ṣọ́ọ̀ṣì tó ti ń ṣiṣẹ́ máa ṣiṣẹ́ rẹ̀ ń bẹ̀. So and tó mọ̀ pé tó bá jọ ó bá dóde àjẹjẹ kù, ọ̀fẹ́ fọbọ́ àbí ń bọ̀ bá gbóúnjẹ tó bá jẹ kù sóò ní fọbọ́ bẹ̀ wọ́n fẹ́ fọ. Àwa stop ẹ̀. Ìyẹn náà bínú lọ sí. Àwọn kan wà bí ẹni pé ẹrú ti sán di ẹ á ti bẹ́rù múlẹ̀. Mo máa ń jẹ gbèsè ni. Mo pinnu pé mi ò ní jẹ gbèsè mọ́ ni. A máa ń pinnu ẹ̀ ní. Ọlọ́run kọ́ ni ó sọ fún ọ. Ó pinnu pé àní mi ò fẹ́ jẹ gbèsè mọ́, mi ò fẹ́ ṣaláìní mọ́, mo fẹ́ bọ́ lọ́wọ́ kí n máa tọrọ jẹ láyé mi.
Tó o bá ti pinnu, wà bọ̀. Mo pinnu, mo kíláàsì ara mi nì, mo kíláàsì ara mi nì. Tó bá ti ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, tó bá ti ń bá sọ̀rọ̀, tó bá ti ń sọ fún mi, "Daddy, mo lè like yín o," wà ní ẹ̀hẹ́n ẹ bí mo lè ṣe like yín mí níjọ́ sọ́dẹ̀lẹ̀ o, àbùrọ̀gbọ́ lábùrọ̀ dáná o, èmi níjọ́. Tó bá dẹ̀ fi kámẹ́rà pè mí, ọlọ́ ẹlẹ́dà nọ́mbà ẹ̀ máa block ni straight, torí mo believe pé o lè fi kámẹ́rà gbèmí kó bọ́ rẹ sí o. Bẹ́ẹ̀ ni mo ti rí rí, ó ti ṣẹlẹ̀ sí èèyàn mi kan rí. Ẹni yàn balance lè ní o, ẹ̀mí ìfẹ́kúfẹ́ wọnú ẹ̀ ní ó rí ní tí ọ̀yẹ́ ó rí, ó rí wàhálà ọwọ́ voice note. And then tí n bá débi kan sìn, tó bá fẹ́ bọ̀ ń lọ, ń mọ̀ sọ ni, ń mọ̀ bẹ̀rù bọ̀ wọ́ lọ́hùn wọ́n jẹ́jẹ́ pé tó bá ti bọ̀ mí lọ, ìfẹ́ mi ọmọ wá sọ́kàn rẹ o, tàbí ìfẹ́ òun rẹ ọmọ wá sọ́kàn rẹ, wọ́n lọ́n ṣàánú mi o. Ó ti ṣe ẹ tó bá ṣe rí ọmọ sáà. And then àdúrà mọ̀ ń gbà, but n tó wà ń bẹ̀rẹ̀ ayé tá à ń gbé yìí sáà ní jíyìn sá ẹ́ à ní jíyìn. Gbogbo n tó bá rí o ṣe, o máa jíyìn. Tó bá dọjọ́ jíyìn, kí ló máa sọ? Kí ló fẹ́ máa wí? Kí ló fẹ́ máa sọ? Wo Luke, wo ìwé Johannu orí 5, ìrètí Johannu orí 5. Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù nǹkan sì kò. Lẹ́yìn tí mo ti sọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí social media fún ọ, tí mo ti ṣàpẹẹrẹ àwọn kan, tí mo ti sọ̀rọ̀ àwọn kan báyìí, àjọ wa kò yóò kó, because mo fẹ́ kẹ́ gbàdáǹdì lẹ́nu, mo fẹ́ kẹ́ bọ́ lọ́wọ́ òsì lẹ́nu, mo fẹ́ kẹ́ bọ́ lọ́wọ́ ọ̀pọ̀njú lẹ́nu, mo fẹ́ kẹ́ bọ́ lọ́wọ́ dàmú lẹ́nu, mo fẹ́ kẹ́ bọ́ lọ́wọ́ gbèsè lẹ́nu. Àjọ kan sì kò. Jésù sì gòkè lọ sí Jerusalem. Jésù fẹ́ bá a dá sọ̀rọ̀ ẹni o, ó gbọ́dọ̀ dá sí i, ó gbọ́dọ̀ dá sí i. Ìyẹn ń lọ lọ́wọ́lọ́wọ́. Tolúkọ̀yà náà tún ń lọ lẹ́kọ̀ọ́ lọ́wọ́ báyìí, tiẹ̀ náà tún ń lọ lọ́wọ́. And then ẹ wà jókòó, ẹ wà pé ẹ jẹ́ mọ́ torí ìyẹn sọ pé ẹ̀ ní sin lọ́mọ ẹ̀yin ẹ jẹ́ fi hàn lẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Judas ṣe tó ju Tolúkọ̀yà lọ, ẹ̀yin ọmọ ṣe tó bá wù wọ́n. But tí mo mọ̀ ni pé Ọlọ́run máa expose wọn. Kò sí ní tí ó lọ free nu wọn. Wọn ò ní lọ free, wọn ò ní lọ free. Wọn tó wí, àjọ kan sì kò sórí olódodo èkó ipò ká o. Ní tí mo fẹ́ kẹ́ mọ́ ni o, ẹ mọ́ láṣìírí pẹ̀lẹ́ ní bọ́dì, ẹ mọ́ ni ẹni tó láṣìírí pẹ̀lẹ́ yóò bu ọ lọ́la. Àjọ kan sì kò. Jésù wá gòkè lọ sí Jerusalem. Wọ ẹsẹ̀ kejì. Adágún omi kan sì wà ní Jerusalem létí ibodè àgùntàn tí à ń pè ní Bẹ́sáídà. Yẹn ni Muyideen wà. Omi wà níwájú Muyideen. Etí adágún Bẹ́sáídà ló wà. Kò sí ní tó fẹ́ fomi ṣe, ìrànlọ́wọ́ ní wá. Kò sẹ́ni tó lè gbé dìde, ìrànlọ́wọ́ ní wá. Àǹdẹ́ ìrànlọ́wọ́ tí ń wá yìí, kò fẹ́ tọrọ jẹ. Ọ wá ń ta àwọn chájà fake àti àwọn original kọ̀ọ̀kan. Ó wá dúró lẹ́gbẹ̀ẹ́ títì láti wá ní tí ó jẹ. Ah, ká ní pé Jésù ní Muyideen bá pàdé ní ìbàdàjù. Báwo ni ó ṣe mú yàn lẹ́gbẹ̀ẹ́ títì tó ní fi Jésù wọn? Ẹni tí ò ní Jésù fi Jésù wọn yàn, kì í fi Jésù wọn yàn. Ẹni tí ò dá Jésù mọ̀, tó ń gan ọmọ Jésù, kò sákòrẹ́ Jésù láyé, kì í fi Jésù wọn. Sórí tó jẹ́ pé ọ̀kí mọ́ pariwo báyìí. Ká ní pé charity ló open, kò ní sẹ́jọ́ o. But charity ti gbé wọnú pè, ìpè ti gbé wọnú charity, wàhálà ti dé. But wọkùnrin yìí, etí Bẹ́sáídà ló wà. Jésù dé etí Bẹ́sáídà ní èdè kíni? Hébérù, tí ó wà ní kíni? Ìloro márùn-ún. Nínú wọ̀nyí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí. Abirùn ènìyàn, àwọn wòlíì dẹ̀ máa ń sáfà abirùn èèyàn ní o, àtàwọn pásọ̀. Ọlọ́run ní jẹ́ ó dá abirùn. Wọ́n dùbúlẹ̀ síbẹ̀. Àwọn afọ́jú ń bọ̀ ń bọ̀ lára rẹ̀ tọ́ra àwọn tó ń tọrọ awó tó ń jẹ́ afọ́jú. Báwo ló ṣe ń wọ̀? Àmọ́ ó ní wọ̀n bí ẹni pé èèyàn ni wọ́n, èèyàn dẹ̀ ni wọ́n. Ò ti rí àwọn tí Jésù ń wá kiri. Bọ̀tí lẹ́nìí, àwọn wòlíì, àwọn olówó náà wọ́n wá kiri. Ẹ̀fẹ́ sí pọ̀. Nígbà wòlíì kan máa ń lo mọ́tò 10 tán fi ń tẹ̀lé ẹ̀dùn bó ní ti ń rówó rẹ̀ pò àbí ìṣiṣẹ́ àtúnṣe náà ni ògo rẹ̀ tí hàn. Ọmọ iye ọdún tí Kúmúyì lò káwọn èèyàn tó máa tẹ̀lé ká. Ṣé Kúmúyì lè dédé dúró nínú Adé Ọ̀sùn yìí ká mọ̀ bìṣubú?
Pé dájú, ẹ̀jẹ̀ ń fọwọ́ kàn, ẹ̀jẹ̀ ń fọwọ́ kàn. Àbádébòye ni ó dùn ní wọ́n nínú apẹtẹ yìí. Wọ́n tẹ̀ fọ́ ni. Ìdí nù tó fi ń rí àwọn èèyàn tán kàn guide wọn. Àwọn ò gbé gbẹ̀kẹ́lé wọn sọ́dọ̀ àwọn tán guide wọn. Ó mọ níbi òkú máa ń sọ̀rọ̀ dé ká tó mọ ọkàn. Báwo ọmọ tí ò kàwé, tí ò kọ́ṣẹ́, kí ló dé tán tẹ̀lé kiri? Àwọn náà ṣe ìjàmbá fún yín. Jẹ́ n ṣàṣírí kan fún ẹ, kò sí bó ṣe lè dílé láyé. Nínú ọmọ ẹ̀yìn márùn tó bá ní, tipátipá nínú ẹnìkan fi dùnú wọn. Tipátipá. Àwọn ọmọ gbó jìyà, àwọn ọmọ gbà tó já náà, wọn á kàn wọ́n bínú ẹ. Wo ohun tó wí bí. Àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ, àwọn HIV, àwọn gbígbẹ. Sọ wọn pé Muyideen náà gbẹ, ọgbẹ kò lára tẹ́lẹ̀, ó wá gbẹ. Àwọn tí Jésù ń wá kiri o, but Muyideen ṣe mistake. Jésù kọ́ ló wá rí, Àgbàlá Gabriel ló wá rí. Èèyàn wọ́ orí dípò Jésù, wo ojú ẹ̀ ó rí mẹ́wàá. Èèyàn wọ́ orí lórí ẹ̀dùn náà. Ṣé Muyideen sọ fún ìfẹ́ níyàwó? Ṣé ẹ rò pé ìyàwó ìyá ìyàwó ìyàwó jẹ Muyideen? Àdàgbé ti Muyideen ti láìkì àdàgbé láti bẹ̀rẹ̀. Àwọn tí ò dáa tó tán ta chájà, wọ́n ń fún èèyàn lóyún. Èèyàn mélòó Muyideen fún lóyún rí? Àdàgbé rẹ ti wù ú, ayé tó wù nù kò dẹ̀ fàyè kankan amọ́bì kan. Ayé kó jáde lọ, kó padà wálé, kó lọ ta bàbá Ìjẹ̀bú, kó padà wálé. Tó bá tún rí nǹkan tí gángan díẹ̀ mú, kó tún mú, kó padà. Ayé tó wáyé tí ń ti ń ṣe ń tiẹ̀ nìyẹn. Náà tẹ bá fẹ́ gbà lọ rẹ̀, ta lẹ́ fi hàn? Jésù. Wọn ò fi Jésù hàn, but wọ́n ń fi iṣẹ́ hàn. Go and clean my office. Lẹ́yìn, go and clean my office, go and do this thing. Nǹkan fi hàn nù. Lẹ́yìn pé má lọ gbálẹ̀, ọ̀yá, go and meet my mommy, go and punish my wife shoe. Nǹkan fi hàn nù. Shoe mi yẹn, bá mi nù dáadáa o. Kí ni ìyàwó wọn ń ṣe? Ògo òǹdà ọ̀tàn rí lò. Ta ló lògo kúrápá? Ògo tí ì pẹ́ kọ́ ló lóòtú ọmọ àdàbánijà. Òun lọ kọ́kọ́ ń tọrọ owó fún èèyàn bá dàn bí. So ń ṣe mọ́ báyìí. Ó máa ń expire. Ó ti tọrọ 50 million fáwọn èèyàn. Millions of naira ó ti tọrọ fáwọn èèyàn tí àbá ń jà àwọn èèyàn. Ìgbà ọ̀yá náà sọ lẹ́nu, ọ̀ṣàdànù kò ń bẹ. Ta ló yé? Tẹ́yìn bá ní problem, ṣé ẹ mẹ́rin tí ń jẹ́ ta ló yé? Òun náà máa ń tọrọ fáwọn èèyàn pé kán ràn àwọn èèyàn lọ́wọ́. But orí rédíò làwọn yẹn ti ń ṣe, kì í sórí social media. Gbogbo ìtọrẹ àánú tí mò ń ṣe sóò ìṣàkíyèsí ni account àwọn yẹn máa fi bẹ́ẹ̀. Máa dẹ̀ sọ fún àwọn tó ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ mọ́ send owó àwọn people sí account mi o. Ara mi ò gbàdọ̀tí o, èmi ò ń bá wọn ṣe o. Àwọn kan sọ pé àṣehàn ọ̀dà ìyẹn ń tiẹ̀ torí pé ó ṣẹlẹ̀ sí Gabriel, Àgbàlá Gabriel ṣe ń rojọ́. Ọ̀dà mọ̀ bí ó wà, àwọn online business náà ń bá kiri ni. Now, ìdí tèmi fi ń gbé kámẹ́rà lọ bí tèmi ni pé school afọ́jú, school odi, ní tí n bá fún ọ lóúnjẹ 1 million lóṣooṣù tí mo máa ń rà fún ọ, àwọn méjì kọ̀ọ̀ràn kankan, ọmọ 170 kìíní kan ló wà ní school odi. Màá wá gbé sí kámẹ́rà pé ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Tí n bá gbé kámẹ́rà, kò sẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́. Ẹni tó ní 50,000 yóò fi ránṣẹ́, ẹni tó ní 100,000 yóò fi ránṣẹ́, because àwọn ọmọ yẹn wọ́n ẹ̀ ń bàdọ́ wọn ni. Táwọn èèyàn bá ti pé afọ́jú, wọn á ní kó wọn á kàn lọ jù ẹgbẹ́ tì iná kó jọ tán kó school kó dé sí supporter ìjọba lọ títí. 300 náà fún ọ lójúmọ́ ní gómìnà fún ọ, 300 ní owó tán fún ọ lójúmọ́. And then oúnjẹ wọn náà fẹ́ jẹ́ 300 lásìkò táwa yìí? Ìdí tá a fi ń gbé online yẹn, èmi ò lérè tí mo fẹ́ jẹ́ ń bẹ ọ̀run ni mo ti ń retí èrè. And then màá jẹ́ sọ fún ọ, ẹ mọ́ send wọn sọ́dọ̀ mi o. Ìkan pè mí, "Daddy, ẹ bá ń fún ọ." Mo ní n lè bọ́ fún wọn, ìwọ ni ń send ẹ padà sọ́ọ̀ lọ fún wọn, because mi ò fẹ́ wàhálà wọn. Ìwọ̀n bá bẹ̀rẹ̀ wàhálà ń sìn lẹ́yìn ìgbà yẹn, Oríyọmí ṣe so mọ iye àwọn tó Oríyọmí ràn lọ́wọ́ lórí pé Kán ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀yìn ìgbà yẹn, ó sí charity, ó sì kalẹ̀. Ẹ wo àwọn ọmọ tó kó bí ó ti ń tọ́jú wọn. Mo rí kíní, orí mi wú. Àwọn ọmọ títìtì tó lọ sàkáàkiri ẹgbẹgbẹ títì. Rántí o, ń ló ṣe ń jọ́ sí tó fi dèrò ẹ̀wọ̀n. And then oore oníwọ̀n. Oore tó bá sọ̀rọ̀ tó bá gbọ́n, wàá wọ voice mail. Muyideen ti rí ní tí ọ̀yọ́ rí lágbára Gabriel níṣẹ́ ń sọ pé tọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Òkè tó ẹ pọ́lẹ̀ tọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Kò sí tó ná Àgbàlá Gabriel láti ràn án lọ́wọ́. Kò lè gbélé yẹn mọ́. Ṣé wọ́n lè lọ ra lé yẹn? Mo bí ọ lé ọmọ, ṣé kọ́ mi ọ lọ ra? Ok, ẹ̀yin tọmọ yín wà ń lè bòǹbì. Ọ̀ya ẹ̀pọ̀ ọmọ yín kó wá lọ ra bẹ̀ fún yín. Ẹ lè ra. Kò sí tó lè ra. Àfi tí Gabriel bá rà tó wá fún un lówó yẹn. Kò tiẹ̀ rántí o, Muyideen lónílé o. Gabriel tọrọ owó fún un ni wọ́n fi kọ́lé fún un. Ẹ̀tọ́ rẹ̀ sì wà lọ́rẹ̀. Ṣùgbọ́n ó mọ̀ pé lẹ́yìn ẹ̀ kò wúlò fún un mọ́, níṣẹ́ ń kígbe owó. Ní ṣe ń kígbe owó nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ, ẹni tó lè bá pàdé tó ní disappoint, kí lorúkọ rẹ̀? Ó mọ iye wòlíì tó ti lọ́dọ̀ wọn tó ti ṣe pẹ́pẹ́ fún pẹ́pẹ́ fún pẹ́pẹ́ fún pẹ́pẹ́ fún pẹ́pẹ́ fún tí wọ́n kàn yàn ọ jẹ, tó máa fi ọ̀rẹ́ rí pé ṣùgọ́mù. Ọlọ́run, ó máa ń dùn mí. Àwọn ọmọlẹ́rú tàwa. Ha, mi ò lè ní o. Mi ò lẹ́rú ọkùnrin, mi ò ní tóbìnrin. Torí mo ti ṣẹ́rú, mo ti sọ ọmọ ọ̀dọ̀ ambassador Gabon ní Lomé, ní Togo, ní Lomé. Ní kápítà wọn mo ti ṣẹ́rú mbẹ̀. Mo dẹ̀ mọ̀ túmọ̀ ẹrú. Ìyàwó mi nìkan náà ń sanwó oṣù fún. Ńgbà sẹ́yìn pọ̀ fún ìyàwó mi lọ́jọ́ rẹ̀. Wọn ò fẹ́ mi lówó oṣù. Wọn ò fún mi. Ntí ìyàwó mi ń gbàlájọ ná. And then mi ò ní mẹ́nì kankan lẹ́rú. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Sọ́wọ́ àgbà kan ní kò mú ọ lẹ́rú. Máa gbó tọ́ pé gàrí lọ́fẹ́ máa mú ẹni tí ń fún ọ lẹ́yìn oyin jẹ́ tó fẹ́ sọ dẹrú. Jádàánù kó lọ́dọ̀ ẹ̀ kò ní jẹ́ ọ lọ. Ògbọ́n tí Jákọ́bù wí ni. Ó ní gbà wo lèmi gan wà lọ sí? Gbà wo lèmi náà lọ sí ilé mi báyìí wọ Ọlọ́run? Ṣé ibi ọ̀dọ̀ bàbá yìí ní ń kù sí ìwọ Ọlọ́run? Ó ti bọ́nu bọ́ndéjì. Ó wá bẹ̀rẹ̀ sí ní pírọ́blẹ́mù. Ṣé ibi tí ń gbé títí ayé mi rè? Àbí ta ló sọ bẹ́ẹ̀? N tó ṣe Muyideen nù. Wá wo Muyideen lẹ́gbẹ̀ẹ́ òdòbó. Ibẹ̀ lọ́wọ́ Muyideen ṣeré ń bẹ̀. Ó ń ta jókà ń bẹ̀. Ó ń ta tẹ́tẹ́ ń bẹ̀. Nítorí ọmọ ta Jésù ń wá bọ̀. Sọ pé bàbá àgbà. Jésù bàbá àgbà. Bàbá bàbá. Ọlọ́run tó ju gbogbo èèyàn lọ. Ọlọ́run tí ò ní mẹ́nì kankan lẹ́rú. Ebi ijọ́ mẹ́ta ló pọn ọmọ ẹ̀yìn lásán. Tán fi padà lọ etí odò. Jésù ọ̀fẹ́ pípa àwọn èèyàn rí. Ẹ dèdè mọ́ ju àwọn èèyàn nú àwẹ̀ ẹ̀yìn inú Ọlọ́run. Nígbà bá fa àwẹ̀ tó fi wíìkì ọkùnrin yẹn, kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ dúró, àwẹ̀ gbà ni wọ́n mẹ́sẹ̀ kó ní èèyàn. Ẹ dá mi lóhùn. No! Ẹ̀ṣẹ̀ yóò mọ lé sínú ẹ̀ ni. Àwẹ̀ is general something. Ó kàn gba àwẹ̀ fún kan. Wọ́n sọnù àwẹ̀. Ìyẹn wá rí pé òun fẹ́ kú. Òun náà lọ fẹ́ nu ẹ̀sùn pé òun sọ fún àwọn ìyẹn kàn bẹ̀ jáde ni. Ọ̀sá jáde kó nu àgbàlá. Àgbàlá gébú. Ọ̀yà sá lọ àgbàlá bó. Àgbàlá Bódìjà. Ǹgbọ̀dá àgbàlá Bódìjà ló bá ń dramatize. Ní bá ń dramatize. Ní tí ìbá fi dúró dìgbà Jésù ó wà bá a. Jésù lọ́yọ́ wá bá a. Yóò mú ẹ bó ṣe rí ọba àmọ́ fagbó fa sìgá, ọba àmọ́ fa kókè, nítorí ọmọ fa amú ẹ á preach sí ẹ. Á sọ ìdí tó fi ní máa mú. Á sọ implication, á sọ pé ò ní dọ́run. The next thing tó ṣe ni pé Jésù mo ti dé. Ẹ̀dùn náà, ká ní pé Gabriel lọ, ọlọ́mọ ìyọ Gébú o. Kí ló kọ ẹ̀ gan? Kí ló kọ ẹ̀ gan? Ọlọ́run yọ Adémọ́lá Amúsàn. Tí Gabriel sá lọ lẹ́yìn ẹ̀, ó ti sọ́ńdò nípò lòun ọ̀tà. Tó ti gbàgbé nígbò ní nǹkan kan sí lọ́pọlọ, ó ní mo lè tà ẹ́ bẹ́ẹ̀ sí wáyé. Káwá àsùn pé ọmọ yẹn ò sá, tó dẹ̀ ti sọ́ dìránṣẹ́ Ọlọ́run pàpàpàǹdodo ẹni tí ò dàtún bí, tí ò dọmọ Ọlọ́run, tí ò ní Jésù, ó ní ọmọ tẹ̀lé ọ.
Ṣọ́ọ̀bù yẹn gangan láyọ̀ tí Muyideen ní lọ́dọ̀ rẹ̀, kì í ṣe lé. Muyideen ò wálé. Kí ni Muyideen fẹ́ fi lé ṣe? Ayọ̀ tó ní ní ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù tó ní yẹn láyọ̀ rẹ̀. And then ayọ̀ tó ní yẹn, wọ́n ti gba kọ́kọ́rọ́ ayọ̀ rẹ̀ lọ rẹ̀. And then káwá àsùn pé orí ẹ ẹ Àgbàlá Gabriel Ọ̀yọ́, káwá ní pé ń tẹ̀lé lọ, tí ń tẹ̀lé, kí ló rò pé yóò ṣẹlẹ̀? Yóò ṣe ní jàǹbá, yóò ṣe ní jàǹbá. Ìdí ni pé ọkàn rẹ̀ ò ṣe déédéé pẹ̀lú ẹ̀ mọ́. Wọ́n ti gba kọ́kọ́rọ́ ibi títí ń jókòó, títí ń rówó jẹun. Tẹ́ ẹ bá fẹ́ sí ṣọ́ọ̀bù fún yàn, ṣé inú ọgbà ṣọ́ọ̀ṣì náà ti ń sí ṣọ́ọ̀bù fún yàn? Ẹ dá mi lóhùn. Ìyẹn jẹ́ redemption camp? Mo ní sọ jẹ́ redemption camp? Ọjọ́ Mountain Fire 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 Ministry tó wà lọ́nà ọ̀nà bí a bá ń bọ̀ láti Èkó. Ọjọ́ wínà bí ìfún kì í ṣe ojoojúmọ́ náà ń tà ní redemption camp. Ọjọ́ bá ní program náà tà dáadáa. Ẹnìkan wá wọnú gbónú gbódọ́ pé ẹ lè rìn jáde ńbẹ kẹsẹ̀ yẹn ọmọ mọ kọ́mọmọ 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 ọdún pẹ́pẹ́pẹ́, ẹ wá lọ gbà á fún bẹ́ẹ̀. Ok, ìbéèrè tí mo fẹ́ béèrè, ṣé bó ṣe rí yẹn dáa? Ó lóun finú àwẹ̀ kọ́ bá fi ẹ̀mí tẹ́tẹ́lẹ̀ òní ọmọ tẹ̀lé òun ọ̀dẹ̀ fẹ́ tẹ̀lé kọ́mọ tó lọ ń ṣe fún un. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ̀jẹ̀ sọ fún un kọ́ lọ wówó díẹ̀ fún un káriwo lè mọ́ wọn. Bẹ́ẹ̀ ni kọ́ra lé yẹn, kó fún lówó lé yẹn, n tó bá wò lọ fi ṣe káriwo lè mọ́ wọn. Ọmọkùnrin ẹni tó fẹ́ sọ n tó dẹ̀ lè ṣe tó fi lè pè rẹ̀ ni pé kọ́ra ṣètò ẹ̀. Ṣe bí 5 million ní kígbe wọ́n fẹ́ bàbá yìí, 5 million ní kígbe ẹ kó fún owó ilé ẹ̀rí gbà máa lọ. Chapter ti tán, owó tó sáyẹ kọ́ lè ju 5 million lọ. Kò sí jàǹbẹ́. Àwọn kan lọ ń gbé, wọ́n ń sọ oríṣiríṣi tó ẹ pọ̀ mọ́ yín ni. Ṣé náà yín ó dùn? Ṣé náà yín ó dùn? Ẹni tó mú ọ̀dọ̀ ṣé bá burú, ṣé bó ṣe rí ní táìmù tó mú ọ̀dọ̀ ló ṣe rí ń sìn? Ẹni tó mú ọ̀dọ̀, ṣé àwọn àbúrò rẹ̀ mọ̀ ṣe rí nu? Kí ló tẹ́ ẹ mọ́ ń tanra yín jẹ? Tẹ́ kàn mọ́ tanra yín jẹ lórí social media, tẹ́ mọ́ tanra yín. Oríyọmí lẹ tún wo mọ́ báyìí, ẹ jẹ́ foríyọmí lọ́rùn lẹ̀, kẹ́ ẹ jẹ́ ọmọ bá tiẹ̀ káàkiri, ẹ fi lọ́rùn lẹ̀. Wo bí mo ń ká yìí. Àwọn kan ti mọ sọ pé dáàdì ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ kí wàá lọ́kàn pọ́lì tèmi, ṣe bẹ́ẹ̀ mi ń sọ tèmi ń tọ́ lọ́rùn mi wọ́n sọ. Mo ti ní ìmọ̀lára nínú ọkàn mi. Wàá wo bí mo ń ká yìí. O ti ráfọ́jú àti àwọn kíni arọ gbígbẹ, wọ́n sì dúró de rírú omi. Muyideen dúró de rírú omi, àsìkò rírú omi èdè tágbàlá Gabriel fi gbà lọ́mú. Ó yá, já lọ, màá bọ́ rú omi yẹn. Jésù nìkan ló lè bọ́ yanjú ọ̀rọ̀ ẹ̀. Wòlíì ò lè yanjú ẹ̀, pásò lè yanjú ẹ̀, evangelist lè yanjú ẹ̀. Tẹ́nìkan bá fọ́n 10 million, ó lè tán lọ́rẹ̀, ṣùgbọ́n tí Jésù bá fọ́n, kì í tán, kò dẹ̀ ní tán lórúkọ Jésù. Wọ́n dúró fún retí, wọ́n dúró láti rí nǹkan kan. Àwọn ilé òwò owó tán wá, wọ́n ti ṣagbeṣagbe ti sún wọn, wọ́n ń wá solution bó ṣe bọ́. Wẹsẹ̀ kẹrin, nítorí náà áńgẹ́lì náà máa ń dìgbà sọ̀kalẹ̀ sínú adágún náà, a sì máa rú omi. Lẹ́yìn ìgbà tí ó bá sì ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀, a sì di dídá ara. Kí ni ó ṣe? A di alára dídá nínú kí ni? Àrùn tó ní yóò dàsìkò Ọlọ́run. Èmi ò ń kánjú o. Ntẹ́mi Ọlọ́run jọ sọ̀rọ̀ sọmọ ni mo sọ fọlọ́run. Mo ní má jẹ́ ń bló ju owó tí bó mo fẹ́ sọ tí ó yé o. Má jẹ́ nǹkan lórúkọ lásán, jẹ́ kí n ní ọlá ju ẹni tó lórúkọ jù mí lọ. Wọ́n kàn máa pariwo àwọn kan, máa pariwo àwọn kan. Tẹ́ bá rí wọn báyìí, wọ́n fúyẹ́. Ẹ wá máa wo ó ń dóde dúró oorun. And then ẹsẹ̀ karùn-ún, ọkùnrin kan sì wà níbẹ̀. Kí lorúkọ rẹ̀? Muyideen. Muyideen Àgbàlá Gabriel. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera ní ọdún mélòó? 38 years. But kì í tán fún un, kì í tán fún un. Wẹsẹ̀ tó tẹ̀lé. Bí Jésù ti rí ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà níbẹ̀, ó wí fún un pé, ìwọ ń fẹ́ kí a mọ̀ lára dábí? Kò ra mú o. Ẹ máa kẹ́kọ̀ọ́, ẹ máa kẹ́kọ̀ọ́. Kò ra mú. Jésù ní sọ báwọn kì í fagídí mú yẹn ṣe nǹkan.
Jésù ń ṣe kọ̀ra mú báyìí nígbà ìlérí ọtí ń rọ ọmú tí ní ọmọ bọ̀ nílé ilé mi, ilé ebo ọmọ street. Ìwọ tó ti pẹ́ street, èmi ti pọ̀ street ti pẹ́. Street gbèsè lèmi ń jẹ́ kiri tẹ́lẹ̀. Ọ̀dọ́ bá ń gbọ́ ọmọ street gbèsè, èmi ni jíjẹ káàkiri ìgboro mọ̀ ń jẹ́ kiri. And then mo dẹ̀ ti kú mẹ́ ti pẹ́ mú wàá rọ ọmọ street gbèsè sí wà ní mọ̀ bọ̀. Ọkàn tèmi ní kọ́ ló ní ọkàn wá yàtọ̀, but ọkùnrin yìí n tó ń ṣe ni pé ó ń dúró fún ìyanu. Bí Jésù rí ní ìdùbúlẹ̀, ìbéèrè tó bí fún ni pé, kí ni ìwọ ń fẹ́ kí mi ó ṣe fún ọ? Kì í ṣe tí Muyideen ń fẹ́ náà ṣe fún Muyideen, n tí ò fẹ́ náà ṣe fún. Kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Ọyẹ tí Muyideen sọ ni pé mo ní di 150,000. Èlò lọ́lọ́ nídìí kò ní nǹkan kan ṣe tọ́jú pé 150,000 tó fẹ́ tán fún gbà yẹn, ó lè ti jẹ́ èèyàn o. Mo ní di 150. Ok, mo bọ́ gba 150, gba 150. Ọ̀ya Muyideen, wà á lọ open account káwọn tán bá fẹ́ ràn lọ́mọ ràn lọ́bẹ̀. N tán pè ní clear conscience nìyẹn. Clear conscience, conscience tó mọ́jà gara nìyẹn. N tán pè nìyẹn. Gbogbo ilé ẹjọ́ tá à ń gbọ́ yìí àárírò ni. Kí ni ìwọ ń fẹ́ kí èmi ó ṣe fún ọ? Kì í ṣe tèmi ń fẹ́. Mo fẹ́ kó o dán ọmọ Ọlọ́run, ọlọ́dọ̀ ọmọ Ọlọ́run, ṣéjà ni? Mo fẹ́ kó o di pásọ̀, olóòdì pásọ̀, ṣéjà ni? Mo fẹ́ kí ọlọ́kọ onídàdì mi ọlọ́kọ mi ò láya, kò ṣe já. Jésù fúnra ò fagídí mọ́ ẹnìkankan rí. Kí ni ìwọ ń fẹ́ kí èmi ó ṣe fún ọ? Kí ló fẹ́ kí n ṣe fún ọ? Kí ló wí? Kí ló wí? Ó ní mo ń fẹ́ ìmúláradá, mo fẹ́ kí o mú mi láradá. Abirùn náà sì dáhùn wípé, ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sọ sínú adágún. Áńgẹ́lì ló pe Jésù. Nígbà tí ó bá sì ru omi náà, bí èmi bá sì ń bọ̀ wá, ẹlòmíràn sọ̀kalẹ̀ sínú iwájú. Ìyàwó Muyideen ó sọ̀kalẹ̀ síwájú mọ́ lọ́wọ́. Wọ́n kàn gba àkọ́kọ́ lọ Muyideen ni. Ó ti rí, ó sọ̀kalẹ̀ ni ẹnìkan, because ó ti pẹ́ lójú ọ̀nà yẹn. And then ire tó yẹ kó máa gba, ìyàwó ní rí gbà. Ẹ wá ní òní yarí, ẹni òní sọ di wàhálà, because ìyàwó kan wàá jàǹfààní ni. Ah, Oríyọmí dẹ̀ sí dáa o. Ó béèrè ní kí lórí lára ẹ̀ tó fẹ́, kò rí nǹkan kan ju léyìn lọ. Ká chájà ṣọ́ọ̀bù lórí ǹgbọ́n wá wọ ọbẹ̀ tán, ó wá rí i pé ọkọ̀ ń gò ní sàsùn ọbẹ̀. And then ó tún rí Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel náà ni Àgbàlá Gabriel lórí tó fẹ́ nítorí nìyẹn. And then kò rí nǹkan tó yẹ kó rí. And then ìyàwó ti sọ̀kalẹ̀ síwájú ẹ̀. Bí ìyàwó sọ̀kalẹ̀ síwájú ẹ̀, bí ó ṣe ní rí mùláradá nu, ìyàwó bá ń rí mùláradá ń tiẹ̀, ní bá ń rí wòsàn, ní bá ń rí dáńdì, ní bá ń rí tẹ̀síwájú. Wẹsẹ̀ tó tẹ̀lé, yóò sì wò fún un pé ìwọ ni Muyideen náà. Sọ pé mi ni Muyideen náà. Ọ̀fẹ́ rọ́nà lọ ni ẹ̀ kí ni ń ṣe ọ́? Sọ̀rọ̀ pé Muyideen ò ti lówó jù ọ lọ nà, kí ni ń ṣe ọ́? Muyideen íńtánẹ́ẹ̀tì. Hallelujah o. Wọ́n náà ẹ̀yin ìyẹn gan lé o. Nígbà mo ní wọn Muyideen náà ọ̀sọ́ ọ̀fà sọ̀rọ̀. Ẹ máa gbọ́, yóò sì wí pé dìde. Gbogbo ìhà tí ayé ti ń yọ ẹ́ lẹ́nu, gbogbo bí wọ́n ti tẹrí ẹ̀ bá, bí wọ́n ti sọ dẹrú, ó dìde lórúkọ Jésù. Jésù pé dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn, because ipò ojú kan ọ̀dà. So ti ní Jésù báyìí. Ok, ṣé Jésù béèrè pé ṣé ń ta tẹ́tẹ́? Jésù béèrè pé ṣé mú gbó? Jésù béèrè pé ṣé ibi ìfún gan bó ṣe ń rùn yẹn, eléyìí ò lè dìde o, kò lè dárìn o. Ó ti wà ń bẹ̀ 38 years ló ti wà nù pọ́njú táwọn ẹlòmíì dẹ̀ ń gbá. So jẹ́ ń sàṣì kan fún ẹ, jẹ́ ń sàṣì kan fún ẹ. Tí wo èèyàn bá jọ bẹ̀rẹ̀ nǹkan, fún àpẹẹrẹ báyìí, Àgbàlá Gabriel ti bẹ̀rẹ̀, ó ti ń rówó lọ orí rédíò Ayéfẹ́lẹ́. Ẹni tí máa ń lọ ọbẹ̀ tí lọ́n ṣe program kì í ṣe èèyàn kékeré nínú ayé o lórí rédíò Ayéfẹ́lẹ́, because owó bẹ̀ háì díẹ̀, àwọn èèyàn náà dẹ̀ wà ń bẹ̀. Hallelujah o. Ṣùgbọ́n bó ṣe mọ Muyideen, nǹkan change. Ó mọ tó ṣẹlẹ̀, Case Muyideen yẹn ló yẹ kí gbogbo ayé ó rí i pé, ah, ẹ̀wẹ̀ ń tó láàánú tó gbá àyàn mọ́ra báyìí. Nítorí fi rínu náà wọ́n jọ pilẹ̀ rẹ̀ ni. Ẹ̀ń tẹ́ jọ pilẹ̀ nǹkan, ẹ jọ máa wò bí ṣe ń lọ ni o. Ṣé ó yẹ kí Muyideen ò ní account number láti yọ láti bóyá ọdún kan ló lòdù rẹ̀? Ṣé ó yẹ ti l'account number? Ọ̀rọ̀ Muyideen yẹn ló ru àwọn aráàlú lè bù sókè. Táwọn aráàlú ìbá fẹ́ ṣe é sìn, táwọn bá bá ń play program ìsìn, ẹ̀rì mọ́ sí máa bú mi. Nǹkan wáyé wá sínú àwọn ìwọ́dà kejì tẹ́ ẹ bá ń ṣe nǹkan, ẹ wo wájú, ẹ wo ẹ̀yìn. Ta ni ìṣòro ti dé bá nínú gbogbo wa? Kò sẹ́ni tí ò ní ṣòro rí. And then a gbọ́dọ̀ háàdì mọ́ ṣòro èèyàn. Ó ń ṣe mí, ọ̀ ń gbà mí, àṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí ń ṣe ni. That's all. And then wọ́n bẹ̀rẹ̀ sí mú mi, wọ́n lè ní pásọ̀ yẹn kò gbádùn, pásọ̀ yẹn kìíní kan ni. Sẹ́mi rí tí wọ́n rò ni? Èmi ò rí tí wọ́n rò. Fáàtì là ń sọ, mo ń sọ tí bẹ́ẹ̀lì wí nípa ọ̀rọ̀ àwọn èèyàn. Ẹ ní sẹ́rú láyé, ẹ ní sẹ́rú ẹgbẹ́ yín. Ẹn tí ọjà ẹjẹ́ ìjọ jẹ́ gbẹ̀gbọ́n ò ní sẹ́rú ẹ̀, ẹn tó jọ ọ lọ ò ní sẹ́rú ẹ̀. Ẹ̀yàn bá mi ṣiṣẹ́, ara wa dẹ̀ torí church tó ti ń sanwó oṣù tí mò ń san fún iṣẹ́ mi kò wọ́pọ̀ ń bàdàn, kò wọ́pọ̀ torí ìfẹ́ kí yọ jẹ wọ́n. Mi ò fẹ́ kán rí yà lára wọn. Mo fẹ́ jẹ́ kàn náà mọ̀ pé èèyàn làwọn náà, báwọn náà sì lè jẹ́ nǹkan. Mi ì fẹ́ sọ́n dẹrú. Ara wa dẹ̀ tán, ọwá ló ń fẹ́ ní ìyàwó kejì. Ìyàwó kejì, school ọmọ mi ló ti lọ rí. Tíṣà school ọmọ, tíṣà ti ń gba 15,000 àbí 20,000 gbà náà, ó ti pẹ́ díẹ̀. Ó dẹ̀ fẹ́ ná mi. Mo bá ní, tó o fẹ́ fẹ́ lóòótọ́ ni? Ah, inú ẹ̀ bá dùn, dáàdì, mo fẹ́ fẹ́ ni, mo fẹ́ fẹ́ ni. Mo wá rí pé ó tún, mo ló mí ni, olómi ni. Ìyàwó tó wá mú wá ṣọ́ọ̀ṣì nǹkan, ó ti ń ṣiṣẹ́ bí o, bíi dírẹ́fà. Ìyàwó tó mú wá ṣọ́ọ̀ṣì nǹkan, ó ní ìyẹn ọ̀gbádùn. Ah, mo bá sọ, mo ní kò sí bí wọ́n ti, mo ní sọ rálẹ̀ lọ́dọ̀ mi rí sá, so orí kémi ọ̀yàn àlè rí, orí kí n kọ́nu sí ẹ̀. Mo ní nọ́ọ̀, kò gbọ́dọ̀ possible. Sí sọ̀rọ̀ yẹn tí mo sọ̀rọ̀ yẹn báyìí, ọmọ tó ṣẹlẹ̀ bí mo ṣe sọ̀rọ̀ yẹn báyìí, the next thing tí ó ṣe báyìí, ó fẹ́ nà mí. Àárọ̀ ọjọ́ yẹn, àkàndé ṣọ́ọ̀ṣì, ó ti gbé báìbù rọ́ ti ń gbé bẹ́ẹ̀, báìbù àfọgbọ́n jalè. Ó sọ fún àwọn kan wà, wọ́n kàn wọ́n gbé báìbù káàkiri torí tó fẹ́ jẹ. Ó ti gbé báìbù já jáǹkù, ó ti gbé bẹ́ẹ̀. Mo bá dẹ̀ rí lẹ́nu mi, arákùnrin, o ò lè fẹ́ ìyàwó kejì ń bí o. Ó dẹ̀ lé mi láti àyẹ̀ ẹnu ọ̀nà yìí. Kámẹ́rà wa bá ń gbé sẹ́nu ọ̀nà, kámẹ́rà máa yẹn dà, ó ti sá lọ. Ẹ bá ń gbé sẹ́nu ọ̀nà yẹn, kọ́ wa bá ń gbé padà bí. Ó lé mi láti bẹ̀rù, ó lé mi láti àyè àbẹ̀ yẹn. Sùn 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 ni wọ́n yọ̀ wọ́n yọ̀ fi sí wàá kàn yí báyìí lásán yí kiri kámẹ́rà lásán. Ó lé mi láti ẹnu ọ̀nà yẹn. Ọ̀yà yìí wá pẹpẹ, ọ wá lé mi wọ bí ṣé tí mo ṣe gàrà gàrà, mo bá tilẹ̀kùn pẹpẹ. Ìyàwó mi wá gbọ́ pé ariwo ṣẹlẹ̀. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ ń gbà yẹn, wọn ò gbìjà mi. So mo tó máa ṣẹlẹ̀, wọn á ní síbò ló gbà á, wọn á ní ara tí òjò wọ́pọ̀ sínú ńgbà bá kù lẹ́sẹ̀ lórí orí rẹ̀ máa wálẹ̀. And then wọ́n sáré wọ pẹpẹ, ó mọ̀ dín ṣáàjọ àmọ̀ jẹ̀sẹ̀ ni. Ẹni tí ìyà ń jẹ legun ẹ̀ mọ́ ń lágbára jù. Gbogbo ẹni tára bá ti dẹ̀, wọn ì lè já mọ́. Ṣe gbọ́ ọgbọ́n tí pàṣẹ máa wí lẹ́gùn mọ́lẹ̀ fọ́gò sórí olówó ìdánwò ẹ̀ ni. Ó ń tọ́wọ́ bá dọ́wọ́ ẹ̀ tí Pasuma bá rí mẹ́rin ti fọ́gò eré tí ó sá yóò fẹ́ forí gbòpò náà bí wọ́n ti ń sáré lọ. Sórí Gabriel, sórí mú ẹ o, ẹ mú ìdí, ó ní bẹ̀rù ni o. Ẹ má bù mọ́, ẹ má gbèsè pè mọ́ o. Ó ní bẹ̀rù ni o, ó ní bẹ̀rù ni o. Ah, ká ní pẹ́lú èèyàn bíi tèmi ẹ lọ́ba pàdé lẹ́sùn pé ò lè níyàwó kejì tó lé wọn pẹpẹ. Ìyàwó mi lọ́sẹ̀ wá jáde nulẹ̀ ló kọ́ máa ń dẹ́ pé kọ́m bọ́ síbí, kí ló fẹ́ fa gbò yẹn? Gbàǹbá dẹ̀ ń gbà yẹn, ó máa sọ fún mi pé àwọn tí mò ń gbá kiri kí n sọ́ra mi màní mọ́ wọ̀rí, kò sí tọkàn ọ̀. Gbogbo ẹni tí yàrá ti ń jẹ́ ńgbà náà, mo máa ń fi hàn sínú sí Olúwa pé n lè máa rówó fún wọn.
Ń lé déédéé mọ̀ bọ́n lówó lè mọ̀ ro fún wọn. Àṣemọ́ ń dára mi láàmú ni. Irú ẹ̀ ń Gabriel náà ń ṣe lọ́ba yìí. Ẹ bá ń sọ fún un pé àwa ti ṣe rí àtẹ̀tìbẹ̀ bọ̀ ni. Gbogbo ọmọ tí ń tẹ̀lé, kó lé wọn dànù, kó lé wọn dànù, kó lọ ṣiṣẹ́, kó fún wọn ní 200, 150, kó lọ ṣiṣẹ́, kó lọ wá ṣẹṣẹ ń gbòòrò. Àwọn 14 years, 15 years, 20 years, 30 years, kí ni wọ́n ń ṣe? Ọ̀lẹ ni wọ́n. Ta náà ń sọ? Ẹni tó ń sọ sóló lọ ni. Iṣẹ́ kí ló ń tà? Iṣẹ́ kí ló ń ṣe? And then tó mọ̀ pé lẹ́yìn tó kó ń bí tán, tí n bá rí, tí n bá wà ní mọ́tò gáràjì ní dúró sínsìn. Apẹtẹ, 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 apẹtẹ Ìbàdàn, apẹtẹ, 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 Ṣàngó, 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 ẹ̀ẹ́rì mbẹ, ẹ̀ẹ́rì Ṣàngó, ẹ̀ẹ́rì apẹtẹ bí n ti ń ṣe nu. Tí n bá tura nínú àgbójú mẹ́gbẹ́ kan. Ah, but kí ni mo fẹ́ máa bàjá sí? Ṣé bẹ́ẹ̀ mi mo fà wá? Ẹni tí mo fà wá tí ò dọ́mọ Ọlọ́run, mo fẹ́ ràn lọ́ ni. Ọlọ́run gan bá jà lọ́wọ́. Ẹni tó lọ ń bá jà tó bá ràn lọ́ tiẹ̀ bọ̀ ẹ tẹ̀lé ẹ̀ mọ́ ń bá bọ̀. Torí ẹ̀ láti gbàdúrà. Time tí crisis rẹ̀ ń lọ lọ́wọ́ ní tọmọ ìjọ mi náà kan bẹ̀rẹ̀ ilé tí mo kọ́ fún ọ fẹ́ tà, ọ fẹ́ tà. Kí á lọ gbé àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn lọ́wọ́ lọ gbé jẹ fún mi. Mọ́ ẹ̀ tẹ́lẹ̀ pọ́dọ̀ orí yọmí ní ọ̀lọ́ ni. And then mo wá lọ gba silver account. I spend over ₦50 million sórí family wọn fún ọdún 2 àtọ̀sẹ̀ 3 tán lómi, àtọ̀sù 3 tán lómi. Inú mi ò wá dùn torí kò yẹ lọ gbà á. Ìgbà tá tí sáà ń sọ pé ó ń sọ fáwọn yẹn bí ẹni pé mo fìyà já wọn. I spend ó sick, mo ná ₦2 million. Bára ẹ ṣe yá tán ló lòun ò ṣe mọ́. Mo dẹ̀ sọ fún pé à bó ló ṣe máa jẹun ẹ. Ẹ bá bímọ pọ̀ wá láti ní o. Ẹ̀yin tẹ́ bí mẹ́jọ mẹ́sàn-án, bàbá Òǹdó ó ń dáko lágboolé rẹ̀. Ọmọ ti ọmọ rẹ̀ fẹ́ẹ̀ tó 12, ó ń dáko. Ẹ mọ̀ jọ bàbá Òǹdó ṣọ́ọ̀ṣì mọ̀ ń bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ jọ tẹ́ ẹ bá fọmọ bíbí jọ wàhálà ni o. Ọmọ ti pọ̀ náà ńgbà ẹnìkan pamọ́lẹ̀ rẹpẹtẹ. Ṣebí wàá ronú ọmọ ẹ kó o tó gbé gbèsè. And then ọwá ntú ọwá fẹ́ kù ládùúgbò, kò jẹ́ mọ nǹkan kan. Èmi mo mú ọ ládùúgbò yìí, ọwá fẹ́ talé, èmi mo dẹ̀ kọ́lé. Àní ọfẹ́ talé. Time yẹn mo wá dákẹ́, mo ní kan rèé o. Ká ní pé mo láṣìírí pẹ̀lú máa yẹn ni tèmi bá mi nù. Ẹni tí dẹ̀ ń wọnú ilé mi, tí ń wọ̀ tá mi, tí ń wọ yàrá, tí ń wọ gbogbo ẹ̀, tí ń súnmọ́, kò sí mo fẹ́ lọ láyè tá níjọ lọ. Aṣọ ní tó fẹ́ ṣe, ó fẹ́ gbalẹ̀, ó fẹ́ gba mọ́sù. Mo ra mọ́sù fún, ṣùgbọ́n ọjọ́ kejì mo ra mọ́sù fún lára rẹ̀ ọ̀yà. Mo bá ní kán ya gbé mọ́sù padà kọ́mọ ní èmi ni mo fi mọ́sù mu. Oríṣiríṣi ní ṣẹlẹ̀ náà. Mo fẹ́ kó wo ronú lẹ́nu. Ọ̀fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú, ó ní pàtàkì bẹ́ẹ̀. Ìwọ náà ń ṣẹrú nbì kan, ọmọ táwọn kan là ń sọ yìí. Ìwọ náà ń ṣẹrú nbì kan níbi o ti ń ṣẹrú. Ọ̀fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú. Sọ ọ̀fẹ́ bọ́ lónìí. Sọ pé mo fẹ́ bọ́. Sọ pé mo fẹ́ bọ́. Ẹsẹ̀ kẹsàn-án: lọ́gán ó mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀. Kí ló ń ṣe? Òun rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ kíni? Ìsinmi. Kí ni Jésù ṣe fún un? Kí ni Jésù sọ fún un ní? Ó gba mú wá ṣọ́ọ̀ṣì ni. Ó ní ọmọ tẹ̀lé nǹkan kiri. Ó lóun fẹ́ sọ́dọ̀ mọ́ ẹ̀yìn. Ó lóun fẹ́ kọ́lé fún ṣọ́ọ̀ṣì. Ó lóun fẹ́ mọ ọjọ́ wa mọ́tajà. No, gbogbo nǹkan yóò sínú yìí rere. Ohun tí Jésù sọ fún un, Jésù dẹ́ ní ìdí ọmọ ẹ̀yìn o, bọ̀ kò fi sọmọ ẹ̀yìn ẹ̀, kò fi sọmọ ẹ̀yìn ẹ̀. Wọ ẹsẹ̀ yẹn. Nítorí náà àwọn ẹni nítorí náà àwọn Júù sì wí fún nínú ara wọn, wọ́n sì wí nínú ara wọn pé, wò bí ó ṣe mú ẹnì ló. Wọ ẹsẹ̀ kẹsàn-án yẹn àkàtán. Lọ́gán ọkùnrin náà sì gbé àkéte rẹ̀, ó ń rìn. Ó dẹ̀ jẹ́ ọjọ́ ìsinmi. Nítorí náà àwọn Júù sì wí fún ọkùnrin náà tí amúradá pé, ọjọ́ ìsinmi ni òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Tún wò dènà mi. Àwọn kan mọ kan mọ ìdí wọn ní mọ tó àṣírí Gabriel, mọ tó àṣírí Gabriel. Kò lè wọ́ọ̀kì náà. Tí máa ń tàṣírí ẹ̀ nítorí ti rí ń pẹ́, kò lè wọ́ọ̀kì. Kó ní òjókòó ẹ̀ jẹ́. Ọlọ́run á jà fún un. Kó jókòó ẹ̀ jẹ́. Sórí báyìí, ẹnìkan mú yàn lára dá. Àwọn tí ò lè mú lára dá, family wọn jọ ni wọn o. Wọ́n bẹ̀rẹ̀ sí ń bá jà. Wẹ́sẹ̀ 11.
Ó sì dáhùn sí wípé ẹni tí ó mú mi lára dá, òun náà ni ó fún un pé gbé àkéte mi, kí n gbé àkéte rẹ kí o sì máa rìn. Mi ò dédé gbé àkéte, òun náà ló ní máa lọ. Ẹni pé kò mọ́ra, ẹni tó mú mọ́ra títí ẹ ó fi di wàhálà. Ọlọ́run ò ní jẹ́ ó mú mọ́ra lórúkọ Jésù. So wá rí máa tún gbọ́, ó lè mú èèyàn mọ́ra kọ́nà ọmọ là fún ọ. Tètè gbà yọ̀ǹda, jẹ́ ó máa lọ, jẹ́ ó máa lọ. Genesis, ká tó gbàdúrà, orí 13. Jẹ́ ó tètè máa lọ. Tó bá lóun ti fẹ́ fìrìjì, ó máa lọ, kò sí já ń bẹ̀. Genesis orí 13. Wẹ́sẹ̀ 5. Àti Lọ́ọ̀tì pẹ̀lú tí ó bá Ábúráhámù lọ sí igbó ẹran, tí ó bá Ábúráhámù lọ, ó ní agbo ẹran. So ti rí báyìí, wọ́n jọ rìnrìn àjò ni. Ábúráhámù ò lówó pọ̀ tí Lọ́ọ̀tì fi ń tẹ̀lé. Wọ́n jọ jáde nínú ilẹ̀ àìní ni. Wàá mọ ohun tó ṣẹlẹ̀ bí. Òun náà ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti wàá wọ ẹsẹ̀ 6. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọn kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ wà láàrin darandaran Abrahamu àti darandaran kíni Lọ́ọ̀tì. Wàhálà ti ń dé. O ti rí wàhálà, wàhálà ti ń dé. Bí wàhálà sì dé, ẹwọ́ ẹsẹ̀ 8. Abrahamu sì wí fún Lọ́ọ̀tì pé, èmi ń bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ wà láàrin mi àti wọ Muyideen. Muyideen, mo mọ̀ jù ọ lọ, mi ní láti fọ́n pankẹ́rẹ́ wá. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Mo sì jẹ́ gbólóhùn asọ̀ wà láàrin wo àwọn ẹni inú Bíbélì, wo àwọn èèyàn mímọ́, wo bí àwọn ará májẹ̀mú láíláí ṣe ń ṣe. Mélòó mélòó wà láwọn májẹ̀mú tuntun ṣe. Wọ́n jẹ́ gbólóhùn asọ̀ wà láàrin mi àti ẹ̀. Wọ́n ti jọ máa papọ̀, wọ́n ti ń forúkọ mi pè ọ́. Muyideen Àgbàlá Gabriel, mo jẹ́ kí gbólóhùn asọ̀ wà láàrin mi àti ẹ̀. Nítorí kí Àgbàlá Gabriel ló ṣe nù. Ọ̀rọ̀ yẹn ìbámu ti jáde rárá. Tó bá dìde lórí social media, ìwọ ni ọmọ ṣọ́ra jù. Ọjọ́ tó bá ṣe mistake báyìí, social media náà ní ìbá tó ń tì jẹ́ níta máa ń sinú. Mo jẹ́ gbólóhùn aṣọ wà láàrin tèmi àti ẹ̀. Wọn wo darandaran méjì ní já o, but Abraham ti rójú inú ọkùnrin Muyideen, ó ti máa sọ̀rọ̀ tó ń ti lọ máa sọ fún Àgbàlá Gabriel pé ọkùnrin yìí ti ń yẹ o, ó ti sọkùnrin ẹjọ́ máa lọ. A ní kò ní ṣe nǹkan kan, ẹ má wọrí jáde tí bí mi mo mú jáde láti bí ó ti wá jáde. Ara ọ̀dẹ́ ń bí ọ wà, ara òtú ìbọ̀ wà ní títì gan pè rẹ̀ jùbọ̀ wà ń bẹ́ẹ̀ lọ. Ó ń sunú ilé ni, kò wá nú ilé tó dáa. Ohun ọ̀fẹ́ èrúùmù ni wá face by face tí ó ti máa ta. Báwo ni ẹ̀ẹ́dẹ̀ wọn kò bọ̀rọ̀ sọ, á sọ̀rọ̀ fáwọn èèyàn ẹni tó yàrá ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ padà fẹ́ pẹ̀lẹ́ kí ni kẹ́ pẹ̀lẹ́. Ẹ wá lọ dé mọ́nu two bedroom flat, ẹ rò pé yọ rọrùn, kò lè rọrùn. Onìkan wá ń ṣe ṣúṣú bẹ́ẹ̀, ẹ tún wá pé kẹ́ fún ìyàwó, ìyàwó náà òun náà wọlé tán báyìí, gbogbo ẹ̀ dàrú papọ̀ abẹ́ ìrókùn burúkú. Abraham sì fún náà pé èmi ń bẹ̀ ọ́, wo bí ṣe ń bẹ àbúrò rẹ̀, wo bí ṣe ń bẹ ọmọ ṣẹ́, wo bí ṣe ń bẹ ntọ́ pé túrù rẹ̀ lọ́gbàdì láyé. Ha à nírú àwọn èèyàn bẹ́ẹ̀ mọ̀. Èmi ń bẹ̀ ọ́, má sì jẹ́ kí gbólóhùn aṣọ kí ó wà láàrin tèmi tìrẹ. Darandaran wọn ti ń fa wàhálà yìí, orí wa ni wọ́n fi fagbọ̀n, àti láàrin àwọn darandaran mi tàbí darandaran rẹ̀, nítorí pé ara ni àwa ń ṣe. Gbogbo ilẹ̀kọ́ ni èyí wájú rẹ̀. Ah, o ti rí àwọn èèyàn mímọ́. Ẹgbẹ́ bá ń kígbe Abrahamu, tá lè ń pa Abrahamu pè náà? Ẹni tí ń fa láàfíà, ẹni tí ò fẹ́ kẹ́nìkan ní problem. Ó ní ká máa wà lálàáfíà pẹ̀lú gbogbo èèyàn láì ṣe ilé, kò sẹ́ni tí ó dọ́rùn. Ní tí ìwé bẹ́rù wí nìyẹn, kò sẹ́ni tí ó dọ́rùn. Wọ́n tó wí bí ó wá ní gbogbo ilẹ̀kọ́ ní èyí. Muyideen, ń bọ̀ lọ fẹ́ lọ? Gbogbo ilẹ̀ rèé. Muyideen, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Gbogbo ilẹ̀ lélẹ́yìí, gbogbo ilẹ̀ kọ́ ní èyí, torí wàhálà tó bá ṣẹ̀ láàrin Lọ́ọ̀tì àti Abrahamu, wọ́n máa lágbára jù. Ha, gbogbo ayé ọ̀fẹ́ mọ́ ti ń ṣẹlẹ̀. Gbogbo ilẹ̀ kọ́ ní èyí. Wàá wo, èmi ń bẹ̀ ọ́, yàrá rẹ kúrò lọ́dọ̀ mi. Muyideen ni mo ń lọ. Àgbàlá Gabriel ní kò sáàyè fọ ọmọ tẹ̀lé mi lẹ́yìn. Ẹnìkan láwọn rí ẹnu program, ó ní ṣe lọ dájú kò ní mọ́tò.
Ó nínú rẹ̀ òdùn. Ó ti sọ fún mi tẹ́lẹ̀ kọ́rọ́ ètò ìṣẹ̀lẹ̀ o. Mo ní kí ló kàn mí? Mọ́lẹ́ mi ò ráàyè ọ̀rọ̀ lọ́rọ̀ wọ́n láwọn yóò ọ̀dẹ̀ kan mi jáde. Àṣé ó ń wo way out. Ó wá lọ gbégbá àrùn lè rí. Ok, ẹni tí ò sí lórí social media káàsùn pé péèjì tẹ́ ń wo ìkò lọ́dọ̀ dáadáa, àfi tá a bá gbé orí péèjì mi máa wo káàsùn kọ́dọ̀ mi lórí iṣẹ́ tó lọ gbé ìgbà ẹrù ẹnu pé tó bá kọsẹ̀ lẹ́gọ̀ọ́sù àwọn ará rédíò ọmọ ẹnu tán lè mọ̀ nù. Èmi ò blow gbà tí péèjì mi ò blow débi pé ẹnìkan ó pè ọba àgbègbè ẹrù jù bẹ́ẹ̀ lọ, wàhálà àti ẹni àwọn ará rédíò náà kò máa pè pé àwọn ọmọ rẹ nìkan tí ń kí gbèsè lẹ́gọ̀ọ́sù nítorí kò máa wí nù. And then òun náà wàá lu ọgbọ́n tó lè lò láti bọ́ bó ṣe wọ́n ń kọ́ ọ̀fẹ́ jáde. Ó ní ẹnu ìloro mẹ́ta ló wà ń bẹ̀ àti jáde ogun ni. Ó lóun wá máa ń ṣe tìyàwó lọ́wọ́ kíyàwó ń bà pé àwọn tí wọ́n dà ń tó lójú ọ̀nà. Ẹ wá ní ọ̀gbọ́n kò gbọ́n àbí ṣé kò gbọ́n? Ó wá ní Abraham ló sọ fún pé yára rẹ kó lọ́dọ̀ mi, bí ìwọ bá pọ̀ sí ọ̀tún máa wo, tí ìwọ bá pọ̀ sí òsì, ǹjẹ́ èmi ó pọ̀ sí ọ̀tún? Tàbí tí ìwọ bá pọ̀ sí ọ̀tún, ǹjẹ́ èmi ó pọ̀ sí òsì? Ẹ ti rí choice ni. Ó sọ fún yan choice tiẹ̀ nítorí bá mi ṣe tó. Lọ́ọ̀tì sì gbé ojú rẹ̀ sókè, ó sì wo gbogbo agbègbè Jọ́dánì. Ó ń wá bí tó lómi olójú kòkòrò, kò jẹ́ kí ọ̀gá rẹ̀ ọ̀yàn ẹ káwáàsù pé Àgbàlá Gabriel sọ pé Muyideen yan bí tó bá fẹ́, tó bá sọ fún pé dádì, ilé yín mo fẹ́ máa gbé, ilé yín mo fẹ́ yàn, ẹ̀yàn wà kó lọ lé mi. Ọlọ kí ni ó ṣẹlẹ̀? But Abraham ò ní problem, bàbá àgbàgbọ́ ò ní problem, bàbá àfẹ́ ò ní problem, bàbá ayọ̀ ò ní problem, bàbá àdùnnú ò ní problem. Ẹni tó yàtọ̀ ni ó yan bí ó wù bí ó tún lọ yàn yẹn. Kí ló tún lọ ṣe mbẹ? Sódómù àti kíni Gòmórà ló tún lọ bá rẹ̀. Ọjọ́ táńgẹ́lì wá físìtì tán fẹ́ wá pa wọ́n run pẹ̀lú àti nọ́ọ̀tì àti gbogbo wọn kọ́ pa wọ́n run dànù, wọ́n tún yàdọ̀ Abraham. Kí ni Abraham tún ṣe? Ó tún ṣìpẹ̀ fún ẹ̀yin tẹ́ wà lórí social media. Ẹ ṣìpẹ̀ fún Muyideen, ẹ sọ fún Àgbàlá Gabriel kọ́ra lé Muyideen kókó ẹ̀ fún kí gbogbo wuyewuye ó lè tán. Ẹ mọ́ bù mọ́, ẹ mọ́ bù mọ́. N tí ń wí ni pé òun fẹ́ ta chájà, òun dẹ̀ ní ìdí 150,000. Kò sọ pé òun ní ìdí ilé. Tẹ́ bá dẹ̀ fẹ́ gba ṣọ́ọ̀bù fún ẹ, lọ gbà fún ta ẹ̀jẹ̀ ó gbá yẹ. Gbogbo wọn tá à ń ràn lọ́kọ́ ni wọ́n dùn tí wà. Gbogbo wọn kọ́. Àánú Ọlọ́run ó dìde fún yín. So tí wàá rí bí akọ̀wá sórí tó lè gbàdúrà sàn orí àwọn kan ò ní rí wọn kàn máa kùn nínú ara wọn. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel ló tún ṣẹlẹ̀. Dídé dúró kọjá gbàdúrà. Mo fẹ́ kó gbàdúrà lónìí pé gbogbo ogun amúnilẹ́rú, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ogun afàsìkò ẹni ṣòfò, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ogun àfìyà ògo jẹ́ ní, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Àdúrà, ẹ má gbàdúrà. Gbogbo ogun amúnilẹ́rú, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ogun àfìyà jẹni láì nídìí, ẹ jáwọ́. Jésù ń wá bọ̀, yóò rìnrìn àjò dọ́dọ̀ rẹ, kò ní mú ọ lẹ́rù, kò ní fìyà jẹ ọ́, yóò tán ìní ẹ. Ẹni tí Jésù bá tún wá rán sí ọ yóò tán ìní rẹ. Ẹ̀yin ogun amúnilẹ́rú, tẹ́ ẹ ti mú ọmọ mi lẹ́rú, tẹ́ ẹ ti mú àyà mi lẹ́rú, tẹ́ ẹ ti mú ọkọ mi lẹ́rú, ẹ jáwọ́ lọ́rọ̀ mi lórúkọ Jésù. Ẹ gbàdúrà o, ẹ gbàdúrà o, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ̀yin ogun amúnilẹ́rú, ẹ jáwọ́ lọ́rọ̀ mi, ẹ jáwọ́ o. Ogun amúnilẹ́rú, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè ọmọ mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀. Àánú rẹ̀ ó sọ Ọlọ́run láàárọ̀ yìí. Àánú rẹ̀ ó sọ Ọlọ́run láàárọ̀ yìí. Ogun amúnilẹ́rú, ẹ jáde, ẹ jẹ́ lọ́ra mi, ẹ jẹ́wọ́ lọ́ra mi. Ó mọ̀ gbàdúrà, ó mọ̀ gbàdúrà. Mo láàánú rẹ̀ ó sọ Ọlọ́run, àánú rẹ̀ ó sọ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ogun amúnilẹ́rú, ẹ jáwọ́ lọ́rọ̀ mi o. Ẹ máa jáwọ́ lọ́rọ̀ mi, ẹ jáwọ́ lọ́rọ̀ mi.
Ẹ jáwọ́ lọ́rọ̀ mi lórúkọ Jésù Olúwa wá. Ẹ gbàdúrà ìkejì, mẹ́ta la máa gbà. Ogun asọ́nidèrò ẹ̀yìn. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ntẹ́ ẹ bá mi pọ̀ ètò, ẹ fi mí lẹ̀ àdúrà. Ogun asọ́nidèrò ẹ̀yìn, ẹ fi mí sílẹ̀. Máa sọ, máa dárúkọ ọmọ rẹ kọ̀ọ̀kan. Máa sọ pé kó fi ogun asọ́nidèrò ẹ̀yìn, kó fi wọ́n sílẹ̀. Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun asọ́nidèrò ẹ̀yìn. Ogun asánidèrò ẹ̀yìn, ẹ jáwọ́ lára mi. Ẹ jáwọ́ o, ẹ fi mí sílẹ̀ lórúkọ Jésù. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹni tí ń bá pàdé tọrọ mi ò fi dayọ̀, ẹ jẹ́ ń bá pàdé. Tí n fi ní rí bànújẹ́ mọ́ láyé mi, àìní tí ó fi tán láyé mi, ẹ gbé mi pàdé ẹni bẹ́ẹ̀. Ọkùnrin bá Jésù pàdé, ó dẹ̀ yanjú ìṣòro ẹ̀. Ọ̀ya gbogbo ẹ̀yin àìsàn tẹ́ ń bẹ lágọ̀ ara mi, Jésù ti dé. Ẹ̀yin tí ń bá pàdé tọ́rọ̀ mi ó fi lójú, Olú ẹ jẹ́ ń bá wọn pàdé àdúrà.